Ẹ kí ló wá ló ṣẹlẹ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀ tó ronú ní gbogbo ìgbà náà? Nǹkan iṣẹ́ tó yẹ kó ṣe ló wà lẹ́yìn. Mo rò kò rí ẹ dàrú. Ó lè ṣe freedom o. Tó bá dẹ̀ lọ, ó lọ sàrà ni ó gbé lọ nìyẹn. Èpè mi máa wà lórí ẹ lọ. Torí jọ freedom rẹ kí n gbàdúrà kí n lè fi ré gbogbo èyí tí mo ti ṣe fún ẹ. Ah! Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ ní kọ́mọ yín máa sáré tẹ̀lé mọ́tò mi? Kí ló ṣẹlẹ̀ gangan?
Bíi ti báwo? Ṣé bí 15,000 lówó tó yẹ kẹ́ ẹ fún mi? Kí ló dé fi send ₦12,000? 3,000 tó kù nǹkan.
Ẹ ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo check balance mi, mo rí pé ₦12,000 ló wà. Ah, customer ni mí náà, máa fún yín lówó yín, kò lè tó yẹn.
Èmi ò respect customer o. Customer tí o bá ti fi rẹ̀ sípò respect, mi ò respect wọn. And again, owó mọ́ọ̀tì tẹ̀ mú nǹkan.
Ẹ serious? Abẹ́ ẹ ṣeré? Ẹ stop jọ. Ah, malt, kí ló ṣẹlẹ̀? Èló ni malt?
Orí yóò péjọ.
Bí ìyẹn bá lọ jí lọ́jà, ó pariwo lè lórí.
Ẹ hello, hello, ọ̀gá mi, ọ̀gá mi bá sọ̀rọ̀. Ẹ try láti understand.
Mr. Alani, láti bí 1 hour ni mo ti wà bí báyìí náà. Ẹ̀ẹ́dẹ̀ bá mi ṣe mọ́tò mi. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah ah.
Ẹgbẹ́ mọ́tò yín kẹ́ máa lọ, ẹ̀mí ọ̀rá yóò ṣí. Tẹ́ ẹ bá jẹ́ customer kan, ẹgbẹ́ lọ sí bòmí kẹ́ lọ, kẹ́ jẹ́ kó lọ borí mọ́tò yín jẹ́.
Bọ̀ ìgbà tẹ́ mọ̀ pé èmi ṣe mọ́tò, why tẹ́ gba mọ́tò lọ́wọ́ mi?
Mo rò kò rí yín ti bàjẹ́, mi lè sọ fún pé tí mi ò bá ní ṣe mọ́tò.
Customer.
Ẹ̀yin ẹgbẹ́ mọ́tò yìí lọ, kẹ́kẹ́ lómi ìmọ̀ lọ ṣe tó bá ní báyé mọ́tò jẹ́ fún yín, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè. Èwo ni wèrè? Fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yìí, kọ́kọ́rọ́ mọ́tò yìí.
Ah, fuck.
Kọ́kọ́rọ́ mọ́tò yìí dà? Kọ́kọ́rọ́ mọ́tò yìí dà? Bá mi orí ẹ pé ó yá mọ́, ó yá wá tó.
Tí máa gbà.
Wá sí táǹkì mọ́tò yìí.
Wà lórí èlò.
Ẹ ṣí táǹkì, ẹ jẹ́ epo, ẹ jẹ́ epo fún mi. Ẹ jẹ́ epo.
Ẹ̀fọ́ ọmọ yìí sọ̀rọ̀. Tó bá scratch mọ́tò yìí, ó máa sanwó.
Wàá ju epo.
Tó bá scratch mọ́tò yìí, ó máa sanwó.
Ọ̀gá, ṣé kí wọ́n bá ṣeré?
Máa gbó àbórí ẹ̀ dàrú fi mọ́tò yìí.
Lórí èlò.
Òyà lọ mú òsì mọ́tò.
Mọ́tò bàbá ẹ̀ ló máa ṣe.
Báyìí.
Peace be unto this house. My sugar baby, my sweet potato. I wanna tell. Yeah. Hello. That is a home. How are you?
Mom.
Fine. Kí ló ṣe? Ó ṣe tuntun lé.
Ó tiẹ̀ jókòó sí, like, I'm fed up.
Fed up?
Ọkọ mi, I'm tired.
Kí ló ṣe?
Kò easy o. Ìlú yóò easy o. Ah, as in, kò tiẹ̀ yé mi, mi tiẹ̀ mọ̀ ọ̀nà tí mo fẹ́ gbé gbà. I've just had it up to here. Màá máa ṣiṣẹ́ bí ẹrú continuously ní company tí mo ti ń ṣiṣẹ́. Eh? Tá bá ní kàkà, babe, tí bá ní ṣìkà, I repair five to six cars in a day. Ìwọ náà gbé ṣìrò lé. O lè imagine how many cars tí mo máa ṣe in a month, èmi nìkan ni o. Ọ̀gá mi kò máa jókòó, máa kẹ́sẹ̀ lé table, doing nothing. And then at the end of the month, they will give me peanuts. I'm just working like a slave. Mi ò lè máa ṣiṣẹ́ bí erin kí wọ́n máa jẹun bí ẹ̀lérí. Ó ti sú mi. Láláì jẹ́ pé slave, how long will I continue like that? I'm tired. At least mo ti lọ bá wọn. Mo dẹ̀ sọ fọ́gà mi pé kó jọ, kó tiẹ̀ fi kún salary mi. Tí bá yọ owó oúnjẹ, tí bá yọ owó mọ́tò, kí ló kù? Ṣé ló dà pé mo kàn ń slave ni? Ah, wo, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ tọrọ? Mo ti resign lẹ́nu.
Ẹ mi ò gbọ́. You resign?
Yes.
Why?
Because I'm tired.
Hey, but oh, sọ fún mi at this. I'm just fine. We've been talking about it over time. But that resigning, we should have discussed it.
Hey, Sorry, but I just couldn't have it. I'm tired.
I understand what you're talking there.
Mo délé, gbogbo ara wọn máa ro mí.
I understand.
Èní lásán, project kan tá à ń lé, àwọn company kan kó mọ́tò 10. Mo tún ṣe overtime. Ah ah, and then at the end of the day, mi ò get compensation. I'm tired.
I understand, really. I just feel you should have been patient. Ọmọọṣẹ́ náà ló máa di ọ̀gá.
I have been patient. I've even asked for increase on ṣe nǹkan kan. Ṣé mo decision tí mo ti take in sìn?
You are the way forward, you see. Ètò ti fi ṣẹ́ lẹ̀ gan láì sọ fún wa. That's the part tó dùn mí jù.
Babe, I said I'm sorry. I just mo kàn tí èrò gbogbo ẹ̀ lẹ́yìn ni pé I can't continue to live like this.
Ah. It's fine.
Eh?
So kí ni way forward báyìí tó ti resign?
Babe, I'm talented. Mo mọ ẹ̀bùn tó lọ́n fún mi. Ìṣòro náà ni pé mo kàn ń waste time ara mi. I think it's about time that I take that bold step and be on my own. So mo ti decide pé màá gba shop ara mi.
Okay.
In fact, màá gbà sínú mechanic workshop so that at least màá lè tún ní experience bó ṣe ń ṣe ní mechanic workshop mi, so that when I move on, màá mọ̀ pé mo wà grounded in that area. Tí bá ti gba shop yẹn, màá gbọmọṣẹ́, màá máa rí customer, bó jẹ́ tọ́rọ́, bó jẹ́ sísì, bó jẹ́ pìnì, màá mọ̀ pé àpò mi ló bọ́ sí, not that I will be slaving myself for one company. That's my decision. That's what I want to take. That's what I want to do rather, because I just cannot continue like this.
Ara ń tà ń sọ rí, gbogbo àwa tá a wà ní orí social media, nínú 195 ní wèrè inú wa àti irú àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, kò sẹ́ni tó normal, but ó difficult fún government láti cancel ẹ̀ tí wọ́n mọ̀ pé ó máa ń relief wa ni.
Ọ̀gá Àlàní, ẹ jọ̀ọ́, aṣọ yìí ò ní ya, ojú ò ní tì yín, àṣírí yìí ò ní tú. Mo fẹ́ kẹ́ bò mí láṣìírí ni, torí pé àwọn ìdọ̀tí kan, ìwọ̀sí kan ti dé bá mi báyìí. Àwọn ọmọ inú wọn lé wá láti ilé ìwé. Nǹkan tó dẹ̀ kù tí ó yẹ kí n fi balance kò ju 25,000 lọ. Mo wá ń wá, mo ti já sọ́tún já sósì, mi ò ríbi tí mo tiẹ̀ fẹ́ lọ. Ẹ dẹ̀ rí pé iṣẹ́ ò yá púpọ̀ lọ́dọ̀ tí wá ń bì. Wọ́n ní wọn pé ó yẹ kẹ́ lè wá nǹkan kan, bóyá kẹ́ tiẹ̀ kó fi ràn mí lọ́wọ́. Tó bá dẹ̀ ti di next week, 25,000 tí mo fẹ́ yá ẹ̀ máa dá padà fún yín.
Kí ló ní kò ní ya?
Aṣọ yìí.
Orí ẹ ò pè. Aṣọ lè padà rí báyìí fún ẹ. Àṣà yìí ẹ lè padà rí báyìí. Ó yìí lè padà fírun funfun tọrọ owó. Ó láṣọ yìí mi ò ní ya, orí ẹ bàjẹ́. Iyì gangan lèmi fúnra mi, kì í ṣe pé mò ń wọṣọ ẹ, iyì èmi gangan ní iyì. Báwo mo fẹ́ yà? Aṣọ tẹ́yìn bá wọ̀ sọ̀rọ̀ ló ń yà yìí, aṣọ ẹ̀ yà ló ṣe ní ìbò ẹ̀ láṣìírí. Èmi ò láṣọ kankan tèmi lè wọ̀ bákan, iyì gangan ni mí. Tá a bá ń wí fọ́mọ ẹ̀ ni ó yẹ kó gbọ́, téèyàn bá ń báyàn sọ̀rọ̀ ó yẹ kó gbọ́. Ṣé o mọ̀ pé o lè fi irun funfun máa wá bẹ̀bẹ̀ ₦25,000? Wàá náà ti lé ọmọ ọlọ́mọ kúrò ní sukùl. Wọ́n ṣe ní ilé kúrò sukùl gbà tó gbéraga. Ṣé léèwé tó yẹ kó fọmọ sí nìyẹn? Ṣé ibi tó yẹ kó fọmọ sí nìyẹn?
Ibẹ̀ ló súnmọ́ lé o.
Mo rò pé orí ẹ̀ ò pè, mo tún sọ ẹ pa ẹ ń sọ̀rọ̀, o tún fẹ́ máa gbómi lẹ́nu. Wọ́n sọ 120 níléèwé ọmọ ẹ, àbí kí ní kọ́kọ́ ló lọ? Ṣé kìí ṣe 555 ló lọ? Ibẹ̀ lọmọ ẹ ń lọ, o lè mọ ọmọ ẹ sílé ìpè ìjọba tó ti máa san bí 20,000 lóṣù àbí lọ́tẹ̀ ní táàmù kan. Èmi ò ní 25,000 tí mo fẹ́ fún ẹ, torí ní àkọ́kọ́ nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́, mo sọ fún ẹ pé kó wá kọ́ṣẹ́ mẹkáníìkì onírìwáyà ló fẹ́ kọ́, àbí kí ló fẹ́ kọ́ gangan?
Nǹkan tí ọpọlọ mi gbé dáadáa nìyẹn.
Ohun tọ́pọ̀lọ́ ẹgbẹ́ àwa tá a ti wá rí fúnṣọ̀ tá a ti rọ́jọ́ iwájú yẹn wá ń kọ́, ṣé irun funfun yìí ló ṣe máa lọ fi kọ́ mẹkáníìkì báyìí sìn? Mẹkáníìkì táwa wá ń ṣe òun la fi jọba, la fi jẹ́ kíǹgì bí, la fi jẹ́ kíǹgì mọ́tò náà tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ yìí. Bá a bá ṣe kò sẹ́ni máa ṣe ń bí òrè. Ọ̀gbẹ́ni, mo fún ẹ lówó pọ̀ ju ₦5,000 ni o. Ọlá ìyá ẹni mo dẹ̀rù ìyá ẹ búgàrí fún àgbàtà nkọ́ṣẹ́ ọlá yẹn ló jẹ yìí.
Ẹ ṣé, ẹ ṣé.
Tó o bá fẹ́ gba extra lè 5,000 yẹn bíi 20,000 tó sọ yẹn, o máa bá mi ṣiṣẹ́.
Má ṣe.
Ẹ́ńjìnì náà tún lẹ́yìn, o máa bá wọn mú nǹkan o.
Má tù.
Wà bá wọn mú.
Má tù.
Gbọ́gún gbọ́gún Ọmọọṣẹ́ yín kan bọ̀, ah sorry, ọ̀gá yín kan bọ̀ bí ó bá wà bá yín support ń bẹ yẹn. Jẹ́ kó wá mú spinal. Ah, òun ní bòròkòrí ẹ̀ dàrú ṣá, ó ṣèrè ni. Jẹ́ kó wá bá yín mú spinal yọ. Ṣé máa sanwó lọ́fẹ̀ẹ́ ni? Lọ bá wọn, lọ bá wọn.
Kí sáré gbà náà kí n.
Kí ló wí? O ò ní ṣiṣẹ́ kó tó dìpọ̀ gbowó. Àwọn ọmọọṣẹ́ méjèèjì tó wà lọ́dún ẹ̀ kọ́ máa bọ̀ ń bí. Káwọn ọmọọṣẹ́ máa bọ̀ ń bí. Kò ní jẹ́ kó lọ ṣiṣẹ́ bẹ̀yẹn, ọmọọṣẹ́ máa gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Kọ́ wá jókòó báyìí. Ó ṣẹ̀yìn ọrùn kìkì. Ìwà bá ṣe bẹ́ẹ̀ ni kó lajú bí kò kàwé.
Ta ló ń pariwo yìí? Ṣé Àlàní kọ́ ló ń pariwo yẹn? Ara ohun tá à ń sọ rèé. Bọ́ọ̀ yẹn kàn ga ni kò lọ́pọlọ. Tó bá jẹ́ mẹkáníìkì nǹkan tó mọṣẹ́, ta ló sọ fún ẹ pé wọ́n nìkan ṣo bó ṣe jẹ́ mẹkáníìkì tó mọṣẹ́ yẹn? Ẹ́ ta ló sọ fún ẹ pé ọlá tó ní Ọlọ́run ló yẹ kó ní? Àìmọye ẹni tó mọṣẹ́ bàjẹ́ ju ẹ lọ tí ò ṣoríire. Tó bá lísìn sí Wàsíù Àyìndé ní àmọ̀ wípé Àyìndé ti kọrin tán. Ó ní àánú mo rí gbà adé orí ọ̀kín. Àánú ni àbẹ́ẹ̀ náà la ò rí mẹkáníìkì tó mọṣẹ́ gan àmọ́ tí ò lówó lọ́wọ́. Irú iṣẹ́ tèmi yìí náà, àìmọye ẹni tó mọṣẹ́ jù mí lọ tọ́lọ́run ò gbéga tó mi. Èmi mò ń fọtí yọnu yìí. Ẹlòmíín tó máa jẹ lẹ́yìn ní àtọmọ àtìyàwó kò yìí rí adẹ̀jọ́ ń ṣiṣẹ́ kan náà. Ọlọ́run ló ń gbẹ̀dàgà. Èwo láriwo ń sìn tó ń pariwo.
Wọ́n rò kò ní òpèsà. Wọ́n gbálẹ̀ àwọn òbí ẹ̀ ni. Àbọ̀ wọlé àwọn òbí ẹ̀.
Ẹ ló jàre Fúnṣọ́. Ẹ wọ́n ti parí mọ́tò. Wọ́n test ẹ lọ, máa bọ̀ bí ẹ máa bọ̀ in another 2 hours. Ìwọ máa bọ̀, everything ti wà nílẹ̀, ó ti ready. Máa máa retí ẹ. Èwo lọ gbọ́n bàbá? Ṣé mo wá ń purọ́ ni? Ṣá máa bọ̀ wá bá mi.
Ó ṣe mú látàárọ̀ náà ní kí ló dé?
Bí iná bá ju ìran lọ, ẹnu la fi wò.
Ìran wo ni?
Àìfojú wo. Gbogbo ohun tí mo rí bí ọ̀gbá kí n máa mọ nǹkan kí n sá máa wò náà.
Kí ni?
Ibi ìpọ̀ àwọn àwo sífìlà òlé tí wọ́n pa tálákà nínú rèé. Ibi pọ̀. Kí ló dé?
Kò sí ní tó dé. Adé náà ló wà lórí ẹ̀.
Ọba ìdílé ọba.
Ó mọ tó ṣẹlẹ̀ ni pé mo ní taste. Èmi fúnra mi mo mọ̀ pé mo ní taste. Taste mi rè pé mò ń jẹ́ mẹkáníìkì. Pé mò ń ṣiṣẹ́ mẹkáníìkì, ìyẹn ò ní kí n má ní taste tèmi. Bẹ́ẹ̀ ni ó ní gbogbo nǹkan tó rí. Taste mi ni.
Lọ kọ́ àdúgbò tó tó báyìí.
Èmi kọ́ mo kọ́ eléyìí.
Irọ́ ni.
Èmi kọ́ mo kọ́.
Ẹgbẹ́ kan ló kọ́ ni.
Àmọ́ gbogbo nǹkan tó wà nù bí títí kan píìnì, èmi ni mo ra gbogbo ẹ̀. Ẹnìkan tí mo máa ń bá ṣe mọ́tò tẹ́lẹ̀, mọ́tò lẹ́ni yẹn ń ta. Tó bá ti kó mọ́tò yẹn dé láti Germany, èmi ni máa ń tú àwọn ètò bá lè tó ṣe ń bẹ̀. Tí n bá ṣe mọ́tò tán, ó máa ń dàbí tuntun ni. Kó tó di wípé mo wá gbẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀ síbi tí àwa yẹn, òun ló níbi. Ó wá ní ibi tó ń wá yìí o, ó lóun fún mi fódìdí ọdún 2. Lẹ́yìn ọdún 2 kí n bẹ̀rẹ̀ sí ní sanwó ẹ̀. Èmi náà kàn mo ní. Àmọ́ ibi tèmi ń kọ́ gangan tó jẹ́ tèmi gangan, tó jẹ́ ibi tèmi ń kọ́ gangan. Kitchen níbí lẹ́gbẹ̀ẹ́.
Irọ́ ni o.
Ẹ kitchen níbí.
Ní bí bàbá wọ́tá wà.
Bẹ́ẹ̀ ni kitchen ni. Gbogbo eléyìí èmi múra o. Èmi múra gbogbo àmọ́ space tó wà bí ẹni yẹn ló ní. Gbogbo nǹkan tó wò bí èmi ni mo ra gbogbo ẹ̀ síbi. Ẹ́
Tó bá sì wà jẹ́ bẹ́ẹ̀ náà, ó yẹ kí o jẹ́ mọ bí bá ṣe ń lọ.
Kò sí bó ṣe ń lọ kankan.
Ṣé o tún ṣiṣẹ́ mi lẹ́yìn mẹkáníìkì?
Mi ń ṣe nǹkan kan tí mò ń ṣe náà rè. Ó ṣàmọ bí mọ́tò ṣe máa ń wọlé fún mi. Lọ́tún àtòsì tó máa ń gbé mọ́tò wá. Tí mọ́tò bá wá ń pọ̀ bẹ́ẹ̀, téèyàn bá wá ń pa owó wá, ó mọ̀ pé gbogbo nǹkan lásìkò tá a wà, ó mọ̀ pé access ni.
Àwọn èèyàn wọn tí ń bẹ́ẹ̀ ní panẹ́pìtì àárín nǹkan kan. Bóyá kìí ṣe àwọn máa fojú sí mẹkáníìkì lọ́dọ̀ rẹ.
Kò sí wàhálà gbé.
Ayé ò tó mọ́ wọn tó mọ́tò rọ mọ́ o. Wọ́n tó mọ́tò ṣe ni o. Tí wọn náà bá fojú ó rí pé gbogbo àwa táwa mẹ́ta jẹ́ panẹ́pìtì kò tà mọ́.
Wàá gbé kírètì mínírà méjì wá.
Fún kíni?
Fún pé ó fẹ́ wá kọ́ṣẹ́ mẹkáníìkì.
Èmi.
Ọjọ́ ni wàá kọ́ṣẹ́, ọjọ́ ni wàá kọ́ṣẹ́ ní. Kírètì méjì wàá gbé wá. Tó bá lè gbé wá, wàá mú wọ̀gà dání. Adẹ́gbàdúrà rọ̀ fún ẹ.
Tó bàbá gbọ́ mọ́ gbọ́ ní ilé mu wa. Báwo ni mú ọ̀gá wa?
Ó sì lé. Ó sọ ìdí ìpèdè. Ìpèdè.
Mr. Alani,
Mi fix ẹ̀ fún ara yín, mo fẹ́ lọ gbé màmí lọ hospital.
Mo bí sí báyìí o, ebi ń pa mí gidi gan ni o. Mo dẹ̀ ṣe ràn ọmọ tó máa lọ gbóúnjẹ ara mo ṣe rán ní. Ní bá jẹ́ ọ̀tọ̀ ni mo tó lè lọ sídìí mọ́tò pé ní òkú rí o.
Mr. Alani, ọtí lẹ̀ mu kò kí ń ṣe oúnjẹ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣé torí mo mọ tí sì ní kí wá gbọ́ títí mo múlẹ̀? Mo mọ ọmọlúwàbí ní kí n gbélẹ̀ kí wá torí bòjò kí n lọ má ṣe mọ́tò. Ẹ jẹ́ kó gbóúnjẹ dé tí bá mi lè tán máa jẹun, màá dé lọ sídìí mọ́tò. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, kí má torí bòjò káàkiri nítorí mo fẹ́ tún mọ́tò ṣe. Abẹ́ ibi tí wọ́n gbé síbẹ̀ ibẹ̀ náà ló máa wà. Tó bá gbóúnjẹ dé máa jẹ, màá dé lọ bá wọn bẹ̀.
Mr. Alani, but customer ni mí now.
Ṣé máa gbé mọ́tò yín kẹ́ gbé lọ bòmí kan lọ tún ṣe mẹ́? Tó bá jẹ́ lọ́dọ̀ tèmi ń bí, èmi ò tí ì ráyè báyìí. Wọ́n ṣẹ̀ máa gbóúnjẹ dé, mo ṣẹ̀ máa jẹun. Tẹ́ ẹ bá mọ nọ́mbà ọmọ tó lọ róúnjẹ ní kẹ́ ẹ tètè pè kó tètè róúnjẹ padà wá.
Mr. Alani, wọ́n ti tún mọ́tò yìí sílẹ̀, báwo mo ṣe fẹ́ gbé lọ síbòmí? Ẹ́.
Wàhálà yín pọ̀ o, èmi ò dẹ̀ ráyè eléyìí o. Wàhálà yín pọ̀, mi ò ráyè o, mi ò ráyè o. Ah.
Ṣọ́ọ̀bù ẹ, kí ló rí síbí?
Ó wà òkè sir.
Wàá rí i pé tá a bá dọ́dọ̀ mi, torí tá a bá kó bí a máa máa lọ sọ́dọ̀ mi, wàá rí i pé kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí tọ̀dọ̀ mi náà. So ẹnìkan ló lo bí tẹ́lẹ̀ tó kúrò kí n tó pé ká fún wọ kí wọ́n máa lò ẹ. So jẹ́ bó ṣe jẹ́ ẹ, wàá rí i pé ó wà òkè, ó dẹ̀ gbà ẹ́ dáadáa. Gbogbo iṣẹ́ mẹkáníìkì, kò sí mọ́tò tó lè tún ṣe lẹ́wọ́n dà bí báyìí.
Ó wà òkè. Ó wà òkè.
All right.
So bí ìgbà wo ni mo lè bẹ̀rẹ̀ sá?
Ah, ó lè bẹ̀rẹ̀ anytime. Kí ló dé ńgbà tí irinṣẹ́ tó fi ń ṣiṣẹ́ wà, tí gbogbo ẹ̀ wà? Tó bá láwọn ọmọọṣẹ́ gan, wàá mú wọn wá bí. Tó bá dẹ̀ tí lọ ọmọọṣẹ́ along the line, àwọn ọmọọṣẹ́ á dé. Ah, gbà mélòó ó lè bẹ̀rẹ̀ iṣẹ́ anytime. Ó kàn jẹ́ pé nǹkan kan ṣì wà tí èmi máa ṣe, torí èmi ni ọ̀gá gbogbo inú ọgbà tá a wà yìí. Ó ti yẹ.
Yes, sir.
Oríṣiríṣi ọ̀gá la ní. A ní panel, a ní electrician, a ní rewire, ó ti yẹ. A dẹ̀ ní kí náà ti ń pè mechanic bíi ti wa yìí náà. Gbogbo wọn àjọṣe meeting, máa lè introduce ẹ sí gbogbo wọn.
Ó dà bẹ́ẹ̀ ni.
Ṣé o like ẹ bẹ́ẹ̀?
Mo like sir. Yes, sir.
Ok, ṣé o bá o ṣáà ti bímọ àbí o ti má rì?
Rárá sir.
Ọlọ́run á fún ẹ lọ́mọ. Ọlọ́run á dúró tiẹ̀.
Yes, sir.
Wàá fọ́kọ tó lè understand iṣẹ́ yìí.
Ẹ sir.
Yeah.
Lórí ọ̀rọ̀ owó, ṣé tí bá ṣe ń ṣiṣẹ́ ni mo ṣe máa máa san?
Ṣé láti sanwó?
Bẹ́ẹ̀ ni sir.
Nǹkan tí mo ṣe ó dàn lórí yẹn tí mo ṣe tí ìfẹ́ báyìí sọ̀rọ̀ ni pé wèrè bàbá kan ló ní bí báyìí, olórí burúkú gan ni, ó ya wèrè bọ̀ mí pé mi náà ya wèrè, so àjọ máa ń gbé wèrè pàdé wèrè. Mi ò kì í fẹ́ fojú ẹ̀ balẹ̀, ó máa fẹ́ ṣe bíi pé orí òun ti san. So lágbára Ọlọ́run, máa wo iye tó yẹ kó máa san. Mi ní fẹ́ kó da nǹkan rú èèyàn, torí pé mi ni ó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni gbogbo owó ọgbà yìí, èmi ni máa ń san fún un.
Yes, sir. Àti ìgbà tí máa san.
Ẹgbẹ́ ni màá bẹ sọ, máa rí lẹ́yìn introduction tí gbogbo àwọn èèyàn bá ti mọ̀ ẹ́, àwọn náà wọn èmi àti àwa jọ sọ pé kè iye báyìí ni kó máa san o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ ṣé gan sir.
Ọjàre.
Yes, sir.
All right.
Ẹ ṣé sir.
Okay o, ajé á máa wá o.
Àmín sir.
That's all right. Bí tí wọ́n ṣe jẹ́ nìyẹn. Ṣé wàá rẹ̀ ń tó jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́ yìí, wọ́n ń pè ní Kọ́lá. Kọ́lá la máa ń pòun, ó dẹ̀ tún lè pè ní Kollington.
Kì í ṣe talágbàdo o.
Kì í ṣe kébé Kwara.
Kẹ mọ́ rò pé ti talágbàdo ni o.
That's all right. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọbìnrin tẹ́ ń rí i, mo mọ̀ pé gbogbo yín lè rí i pé new face ni. Orúkọ ẹ̀ ní Bísí Alákọ̀wé.
Ẹlẹ́.
Mẹkáníìkì lòun náà.
Ẹ jẹ́ má bínú. Agbádùn mọ́. Kí ni gbogbo eléyìí náà o? Tó bá ti gbé mẹ́sì yẹn dé, Mercedes yẹn, ẹ̀yìn mẹ́ta tí mo kó sínú ṣọ́ọ̀bù ẹ̀yìn ẹ̀ ní kí wọ́n gbé sí.
Alani.
Tí ìbàdí ẹ̀ parí mẹ́tẹ̀ẹ̀ta.
This is an insult. Àwa meeting ní kẹ́ni yẹn pè é padà náà.
Kọ́sọ́mà ní.
Ibi ẹgbẹ́ yẹn, ibi ẹgbẹ́ Volvo, ẹgbẹ́ Volvo yẹn ni kọ́ pàkẹ́ sí. Tó ti yẹn ń sìn. Dẹ̀ sọ fún wọn, má parí mọ́tò mẹ́ta yẹn kó tó di pé mo dá wọlé tiwọn. Tọ́rọ̀ bá ti lè ní sùúrù, kọ́ máa lọ.
Hello, hello, Alani, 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 Clayton tu ọbẹ̀ tó fẹ́ gba table tennis.
240,000 ní kò dín kò lè ó nìyẹn. Tó ti yẹ.
Mọ́tò ọ̀nàrẹ́bù ni. Mọ́tò ọ̀nàrẹ́bù kọ́ ni.
Ọwọ́ mi kún.
Ẹ wọ̀n pọ́wọ́ tí ọ̀dọ̀ wa ó ṣòfò. Ẹ lò náà rẹ filẹ̀. Wọn tó ṣẹlẹ̀ rèé. Ẹ̀yìn ilé láti ń kẹ́sọ̀ ròde. Ìwà òde ní foni wàlẹ̀. Ohun tí mo kàn fẹ́ fàyọ rèé.
Bísí alákọ̀wé rè, mẹkáníìkì lòun náà. Gbèmí náà ṣe jẹ́ mẹkáníìkì. Ẹ̀yìn Àlàní tó jókòó yìí, mẹkáníìkì lòun náà. A jẹ́ mẹkáníìkì mẹ́ta nínú ọgbà yìí. Àwọn méjì tó jókòó yìí, panel wà nù wọn, rìwáyà wà nù wọn, gbogbo àjọ wà nù ọgbà yìí ni. Àmẹ́mi ló lórí ọgbà yìí. So ẹ̀yìn Aláṣìírí ló ń jẹ mọ́mọ́ tí sọ tó dúró tẹ̀ tẹ́lẹ̀, ó jẹ́ bó ṣe jẹ́ o.
Aláṣìírí ló kọ tèmi.
Kí ni kí ló yẹ kí ló hápùn? A ti parí ọ̀rọ̀.
A ti parí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣelà aláàmọ̀ ṣe ọgbà yóò sì ní dàrú mọ́ gbogbo wa lójú.
Ẹ lo aláṣìírí.
Ibi tẹ́ ti wà náà yóò gbogbo wa.
Aláṣìírí ó dẹ̀ pé Àlàní ti fẹ́ ya wèrè.
Kọjá wèrè, ó ní sẹ́ni ó bí sí ni ṣe gbọ́ ẹ ṣe.
Alábòsí gbogbo àwọn méjèèjì alábòsí.
Sori náà tún sọpọ́ọ̀tì ẹ̀ bó bá ṣe ń ṣe náà.
Àti Bísí alákọ̀wé, ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Kọ́lá, ṣọ́ọ̀bù tí bí ọ̀nà lò tó ti kúrò, ibẹ̀ ni obìnrin yìí máa wà.
Ó dà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ ṣáà àwọn méjèèjì, ẹ fura sí wọn, ìdàlẹ̀ ni wọ́n.
Ẹ̀yin Kọ́lá máa lọ lé sí workshop ẹ̀ tí ó fúri jàre.
Ṣé ìwọ rò pé ọmọbìnrin tó dé yìí kò ní fi ti àfẹ́ tiẹ̀ báyìí?
Lọ́nà.
Ọmọ yìí dé pẹ̀lú kọ̀ǹpútà ni. Gbogbo nǹkan tí wọ́n fi ń yẹ mọ́tò òlùkú wa. Mo sì fẹ́ kọ́ mọ́ rántí pé alákọ̀wé ni o.
Kódà kò jẹ́ alákọ̀rí, kódà kò jẹ́ alákọ̀ọ́ra, káyé ẹ̀dẹ̀ bàjẹ́ kó ṣègbè dànù, kí ló kàn tèmi ń bẹ̀? Nínú ọgbà tí mo wà, èèyàn ká wá dé, wá ló ń gbé kọ̀ǹpútà kan dé, kódà kò gbé àjẹ́ dé, àjẹ́ ni mo sọ, kó dó lórí àjẹ́, kó lè rí mímú bí níwájú ta ni, níwájú èmi. Kọ̀ǹpútà kí ni? Kọ̀ǹpútà gan lórí mi, wọ́n fúnra rẹ̀ mọ̀ gbogbo páàtì mọ́tò pátápátá wà ní orí mi. Torí pé ó súnmọ́ mi, máa ṣàṣírí kan fún ẹ. Tí mọ́tò kan bá difficult tán tí mi ò lè rí ṣe rárá, mo dẹ̀ máa filẹ̀ síbi tó wà, but máa make sure pé mo ṣí orí ẹ̀ lẹ̀, máa wá lọ sùn lé. Látọjú oorun mi ń lé, òun náà ti máa gbé structure mọ́tò yẹn wá fún mi. Déètì tí wọ́n manufacture ẹ̀, ẹni tó kọ́kọ́ domi sí i, ẹni tó kọ́kọ́ da òróró sí i, ẹni tó kọ́kọ́ depo sí i, Àti ọ́ìlì, plọ́ọ̀gì tí wọ́n kọ́kọ́ fi sí i, ó máa gbé wá fún mi báyìí.
àti ọ́ìlì.
Ìṣòro tí mọ́tò yẹn ní nínú brain box, brain box yà dẹ́ open báyìí, I'm the now press this and I touch it, now go down.
Èmi náà mo máa ṣe ni.
Màá ṣe tán, gbogbo yẹn máa pariwo Àlàní mẹ́kò, Àlàní mẹ́kò.
Èmi náà mọ̀ jẹ́rìí ẹ̀, mọ̀kàn mọ́ ṣeré ni. Torí bó ṣe wà China lọ́yẹ̀ wọ́n bí ọ sí.
Ẹgbẹ́ ni o.
Ìṣọwọ́ tún mọ́tò rẹ kọjá bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé wọ́n ń gbé fún ọ bí wọ́n ṣe ń gbé fáànà bíi ni. Àṣojú òun ló ti ń rí.
Má fọ́ ló torí ọmọ yẹn o.
Èmi láì mi lè fọ́ fún.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fọ́ ẹ̀fọ́ dànù ni o.
Ọlọ́mọ máa fọ́ fún kí ni.
Kò gbọ́dọ̀ jẹ́wọ́ o.
Láyé.
Ó tán.
Láyé Ọlọ́run gbàdúrà gbogbo náà bẹ̀rẹ̀ Ọlọ́run ó ṣe.
Àmín, àmín, àmín.
Mo ní ìdíje kan Àlàní. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo kò ní dédé sàmì. Ó sọ kò sórú lé ní.
Ọmọ pípa àdílé mi àti ẹ. Kò sí tí ń lọ abẹ lára rẹ wá tí èmi ọmọ. Bá ń wá sí jì díẹ̀.
Bí èlò?
Bí kásá tó pé 75,000.
Káṣá sọ pé.
75,000.
Tó máa tó ẹ̀.
Panu ẹ̀dẹ̀ sí 80.
80.
Ṣe ní 80.
No, mi ní fẹ́ kó nǹkan tó máa fún ẹ ní 80 nsìn tí wàá tó padà lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣé 80 tó?
Yàtí lọ 100.
100.
Ọmọ mi.
Tí màá sọ̀rọ̀ kan yóò ní sọ̀rọ̀.
Mi máa bó ṣe wúra ní gbọ́dọ̀ mọ bẹ́jù ni.
Ó ti ya wèrè.
Bẹ́jù ni. Torí ọ̀gá.
Jẹ́ fún ẹ 120.
Bàbá lè ṣe 150 yọ̀dà.
150,000.
Ó pè mí.
Kò ní dáa fún ẹ.
Kí ló dé?
Orí ẹ bàjẹ́. Tí bá fún ẹ 5 kọ́bọ̀. Tí bá fún ẹ 5 kọ́bọ̀ kó pè mí lọ́mọ àlè. Ìwọ ìwọ wá wá Ẹni mọ̀ ni ló ń ṣe ni.
Wọ́n ti pop ti wà náà. Kí ni mo tún ṣe?
Ẹni mọ̀ ni ló ń ṣe ni.
Ní ilé sí ọ̀.
Mo lálàbò jẹ mí lẹ́sẹ̀ o.
Láyé láyé.
Ojú ayé ni màá ti jẹ ní.
Oh God.
Ojú ayé màá ti jẹ ní mú o.
Kò lè sí ilé jẹ lẹ́sẹ̀ láyé.
Kò sí wàhálà.
Mo jẹ lẹ́sẹ̀.
Máa fún 5,000. Máa lọ jáde gbogbo kí ni kò máa lọ ajá lọ. Gbogbo.
Badmus, má fẹsẹ̀ ya páànù, oorun wo ló máa ń sùn bó tó wọ́n máa sùn bẹ́ẹ̀ tí tó fẹ́ gborun sọdá? Kí ló ṣẹlẹ̀? Ah. Ah ah. Ò ń sùn bí ẹni tí ó lọ lagi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
You need to have a better sleeping posture and mode.
Ṣe rí lórí ọ̀rọ̀ oorun ni èkókó èmi náà kí mi á sùn bí ọ̀nìkẹ́ ìlú iṣẹ́, àmọ́ kí mi tó sùn kí tó di pé oorun ní ra mi lọ bí ọ̀nìkẹ́ ìlú iṣẹ́, ọ̀rọ̀ òṣìṣẹ́ òun náà ni mo rí kí mi á bá yín sọ nígbà kí mo rí yín lórí fóònù ló jẹ́ mi sùn. So I'm so sorry, ma.
No, it's okay. Well, I'm just concerned about, I mean, I'm concerned for you.
Ṣe rí ìgbà kí mo jókòó kí mi rírí ayé, mo ronú pé ẹ ti tó oṣù kan kí mo ti dé bébà àti akọjá oṣù kankan ṣé kí mi akọ́lé bí èmi kọ̀wé sọ pé bóyá mo ti mọ̀ àbí mi ti mọ̀ àìrí kọ́sítọ́mà ń gbéṣẹ́ yá ṣe náà ń gbéṣẹ́ lọ sí ọ̀dọ̀ èèyàn ará yòókù ọ̀gá mi kí ìṣẹ̀lẹ̀ kó ti rí ẹ ṣì ń dẹ̀rí níbi kèmí tí álèkìtì àìṣù ṣe ọ̀gá tà ọ̀gá tà ìwọ aláàárọ̀ àpé èmi nífẹ̀ẹ́ ọ̀gá mi púpọ̀ torí ata ata ojoojúmọ́ ayé mi èmi ò jíjẹ kò mí.
Ó sọ̀rọ̀ dáadáa, you have spoken well.
Thank you, ma.
Ó dẹ̀ ṣó pé o nífẹ̀ẹ́ mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ iṣẹ́ tá à ń ṣe. Àmọ́ tó bá ní kó a wò dáadáa, mo ṣẹ̀ débì náà ni. Ó lè mọ̀ pé àwọn customers wọ́n ní nǹkan kan. Tó bá ti mọ bìkan bí one way ni wọ́n, direction kan ló máa ń face. Ah, kó tó di pé ó máa yàbá, èèyàn máa ṣiṣẹ́ gidi gan ni. So mo pé mo ṣẹ̀ wá nínú ọgbà yìí ni mo ṣẹ̀, I'm new here. So torí ẹ̀ ní èmi dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà customers á bẹ̀rẹ̀ sí máa wá, torí tọ́lọ́run bá ṣe tí bá ṣe mọ́tò kan, ẹni yẹn tó bá mọṣẹ́ mi, tó bá mọ̀ pé mo wà very good, ó máa refer mi sẹ́lòmíì. So word of mouth ló máa tà mí. Èmi mi ò mí kàn rárá. Mo mọṣẹ́ ọwọ́ tí mo ń ṣe, mo dẹ̀ mọ irú talent Ọlọ́run fún mi, so ọkàn mi balẹ̀, a máa rí customers gidi gan. So má worry.
Kété kì í sọ ló kàn yé mi. Ṣé rí àtijọ́ kì í ti gbà mí súnṣẹ́ ni mo ti mọ̀ pé ọ̀nìyàn kò lóye kò mòye lọ ní. Ẹ àmọ́ èmi náà kàn rí kí mi put you into consideration ni. Ṣé mo dẹ̀ ro nǹkan o.
Kí ni?
Mo rò pé bóyá kèmí bá ti dé láàárọ̀ láàárọ̀ kí n gan tó dé, bóyá kí mi á lọ sóta níbi iwájú ṣọ́ọ̀ṣì kìí alẹ́gbẹ́ra kí mi á diverted yẹn customers yà síbi.
Ah no, ah no, ah no, ah no. Ah, that would be too rowdy now. Àti pé wàhálà ló fẹ́ dálẹ̀. Ṣé o mọ̀ wípé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa complain pé à ń divert customer wọn wá sọ́dọ̀ wa ni? No, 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 no.
Èmi náà kọ̀ wí.
Ṣó fẹ́ gbọ́? Mo appreciate concern ẹ̀. But má worry, láìpẹ́ láì jìnnà yìí, àwa kan làwọn máa wò ó pé à customer kan ti pọ̀jù, iṣẹ́ ti pọ̀jù, má worry.
Má gbé lọ, á ṣe.
Nǹkan máa gbé lọ, à á ṣe, àmọ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé customer wà. Ẹ̀, ó ṣe.
Believe you.
Ó ṣe.
Ìwọ àti ta ni? Kí ló ń ṣẹlẹ̀ àtìgbà tí wọ́n ti wà ní kitchen tó ti dé ló ti kọ̀ fọ́njú pọ̀ ló ń kájọ? What happened?
Baby, I'm tired.
Tired?
Yes, I'm exhausted.
Kò yé mi.
Ó ti sún mi. Kódà mi ò rò bóyá máa lọ síbi, mi ò rò bóyá máa lọ síbi iṣẹ́ yẹn mọ́. Mi ní lọ sí workshop yẹn mọ́.
Kí ló dé?
Ah, kí ni kò dé? Àtìgbà tí mo ti wà níbẹ̀ náà mi ò ríṣẹ́ gidi, mi ò ríṣẹ́ ṣe gan, mi ò ríṣẹ́, iṣẹ́ ò wà. Eléyìí kan tó jàjà wá lé ní, inú mi ti ẹ̀dùn pọ́ lọ́hún tààrẹ customer wá sọ́dọ̀ mi. Mo bá mú owó ara mi, mo sáré lọ ra parts tí mo fẹ́ fi tún mọ́tò ẹ̀ ṣe pé mo at least láti fà á mọ́ra.
Okay, normal thing, yeah.
Ìgbà tí màá fi dé, babe, guess what?
What happened?
Customer yẹn ti gbé mọ́tò ẹ̀ lọ túnṣe lọ́dọ̀ ẹlòmíì, lọ́dọ̀ ọ̀gá Àlàní.
Ah.
Mo kàn waste owó tí ó sì, mo kàn waste ẹ̀ ni.
Ah, that's not so.
Kí ni wọ́n ní part tí mo rà, kí ni mo fi ṣe? Ìgbà mo lè ṣe wọ́n eléyìí dá. Space mo dẹ̀ gbà, ṣọ́ọ̀bù tí mo gbà, mo gbọ́dọ̀ sanwó ṣọ́ọ̀bù tí mo gbà. Ìgbà mo ṣe wọ́n eléyìí dá, it's getting too much. I don't think I want to go there anymore. I'm even tired. I don't think I want to do this job anymore. I'm exhausted.
Wá o, èmi ọ̀la ìwé máa ń ṣòwò yẹmọ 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 yẹn, wọ́n ní kọ́kọ́ ló máa kọ́kọ́ kàwé tó tó.
Bẹ́ẹ̀ ni, mo wà workshop, mo wà workshop. Ok, ẹ lè gbé wá. Sa ẹ ló, ẹ jẹ́ n pè yín padà, ẹ jẹ́ n pè yín padà. Ẹ rà ọ̀gá Àlàní.
Àwọn àrìsítú ẹ ló ń bá sọ̀rọ̀ yẹn. Àwọn tó fẹ́ gbé ẹ tàbáyé lóru.
Gbé mi sùn bí ti bá ọ̀rọ̀ yín ò yé mi.
Kí ló ń ṣẹlẹ̀? Kì í ṣe bí tó ti ń ṣiṣẹ́ aṣẹ́wó náà ti ń kọlù ẹ pé má pẹ́ lálẹ́. Má pẹ́ lálẹ́ o. Tó bá rẹ̀ ti pẹ́ lálẹ́ lóòótọ́, kò sí tó máa jẹ́ ń bí o. Torí mo mọ̀ pé òun náà ló ṣe wá nàjú wá bí pé àwọn tó bá ń gbé mọ́tò wá bí ìkọ̀kan nù wá lè máa rí ẹ lọ gbé sùn. Mo mọ̀ kì í ṣe tó ń ṣe gangan nìyẹn. Ó kàn wá fi mẹ́kò bójú ni. Èmi tó máa gbẹ̀yìn sí nìyẹn ni kí ló fẹ́ máa ṣe nínú ọgbà mẹ́kò. Mo mọ̀ kàn ń gbé ẹni pé òun ṣe ìradùn ni ìbẹ́ gbé sọ́ọ̀lá bẹ́ẹ̀ ni pé èèyàn ṣòṣì ló tí mo rí nìyẹn. Listen, mi mọ tó wá ṣe inú bí omi òyọ́ sọ, mo ń sọ kí gbogbo àwọn ará àgbà máa gbọ́ ni o. Mi mọ kókó tó ń bá káàkiri nínú bí. Wá ṣéwèé tó kà ló ń gún ẹ? Ìwọ obìnrin bìnrin. Àwọn obìnrin ò mọ ibi tó ń wà ní kíchìnì nínú kó o máa lọ tó ń jẹ òní, ó lè rí nǹkan kan ṣe ń bí o. Kó o ló fẹ́, ó lè rí kẹ̀kẹ́ tún ṣe.
Ee, ọ̀gá Àlàní, àmọ́ ṣé èmi àti yín níjà ti tẹ́lẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tẹ́sán sí mi pọ̀.
Advice ni mo ń fún ẹ.
Advice lẹ́ fún mi, mi tọrọ advice yín. Ah, ah. Ẹ̀gbọ́n, ṣé mo ti torí tí wá sínú ọgbà yìí ni? Àbí ṣé ẹ̀yin lẹ fún mi ní ṣọ́ọ̀bù ni? Ṣé ẹ̀yin lẹ kọ́ mi ní engineering ni? Àbí ẹ̀yin lẹ ní kí n lọ study engineering ní school ní tẹ́ sọ̀rọ̀ tó pọ̀ tó báyìí sí mi láì ṣe pé mo ṣe nǹkan kan fún yín? Ah, ọ̀gá Àlàní, mo mọ nǹkan tí mo wọ̀n o. Mo mọ what mi. Tí ó bá ṣe nǹkan tó dé tó ní ká wò òun. Tí ó bá ṣe pé torí pé mo decide pé experience inú ọgbà yìí, mo need the grassroots. Èmi fúnra mi mo decide láti wá gba shop pé mo need the so that ẹsẹ̀ mi á lè múlẹ̀ nídìí iṣẹ́ mẹ́kọ̀ọ́ yìí. Irú yín sí mi.
Kò ní jẹ́ bó ṣe sọ pé rúgbèsè ẹ̀yẹ. Èmi níwájú tèmi ló ṣe sọ pé èho ojú ló ń sọ fún mi pé ohun tó dé lórí ká mọ̀ òun, orí ẹ̀ ti dàrú pẹ̀lú ohun tó sọ yẹn. Ah! The fatal line has been drawn. The fatal line has just been drawn. Láàrin èmi àti ẹ̀ ló sọ pé láàrin èmi sì wà àbórí ẹ̀ yí.
Ọ̀gá Àlàní.
Àbórí ẹ̀ dàrú dànù.
Mo lè dá padà fún yín o.
Dá padà fún mi.
Mo lè dá padà fún yín o.
Dá padà fún mi, mi ò kí ẹ.
Àmọ́ wọ́n kọ́ mi dáadáa. Mo mèsì tí máa fún yín o.
Wọ́n kọ́ wọ̀ yìí.
Mo mèsì tí máa fún yín o. Èmi kọ́ lè sọ pé orí yín dàrú. Èmi kọ́ lè sọ pé ẹ kò gungun wèrè ni. Gbogbo èyí tó yẹ kẹ́ fi lọ́kọ̀ lẹ́tí fi gungun.
Mo ti fi ga orí ẹ̀ pé.
Mo lè sọ, mo lè sọ. Àmọ́ wọ́n kọ́ mi dáadáa ni mo ti fẹ́ sọ sí
Orí ẹ̀ pé. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Kó o tẹ́ orí ṣúrí bí àgbàdo tó ti yan gbẹ yẹn. Kò yẹ wàá rí ìran wò tó dàbí mílíkì tó ti fọ́ lẹ́gbẹ̀ẹ́. Wàá rí bàbá làrán wò nínú bí màá fi ojú ẹ̀ màá fi rí èèmọ̀. Tó bá bí ẹ̀dá ìwọ di 7:30 síbí.
Ó dà, ṣe wá fẹ́ gbọ́?
Di 7:30 síbí.
Ṣé wá fẹ́ gbọ́, ọ̀gá Àlàní? Kò ṣe é torí tí yín bí mo ṣe sọ mo ṣe wá. Ṣé wá nínú ọgbà yìí mo máa ní kọ́sítọ́mà púpọ̀ púpọ̀ púpọ̀.
Wà á ní bí.
Mo máa yè, mo máa yàn lágbára Ọlọ́run, ó lè máa ṣojú yín.
Ó yá.
Torí mi ò ṣe yín.
Jẹ́ kájọ dàlẹ̀ kájọ tún ṣá. The battle has just been front.
Ó dà.
Wà á ríran wò.
Ò ṣe yín, kí ló dé?
Jẹ́ kájọ ṣà kájọ tún ṣà.
Torí pé mo jóbìnrin, àìwá ni mi ò lọ́pọlọ.
Orí ẹ̀ ò pé.
Torí pé mo jóbìnrin, Ọlọ́run á ṣe é níwájú Ẹ máa rí, ẹ máa rí, ẹ máa rí àgbàlagbà tó ṣe bí ìdàgídí dáadáa.
Ọlọ́run ò ní ṣe. Omi ìní rí. Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀, máa wọ́ kiri. Kó ṣe di wọ́n yín. Ó mọ̀ di wọ́n yín, máa ṣe kiri inú ọgbà mi. Ibi tó máa gbẹ̀yìn ayé ẹ̀ sí wàbí tó wà. Iwájú tèmi lè ṣe sọ pé tí ò bá jẹ́ ń tó dé lọ́dọ̀ mi. Wàá rò pé wà nínú àwọn obìnrin náà máa pòwe pé tóbìnrin tàtọ̀rìn kọkùnrin tàtọ̀rìn. Èmi ò ní bá yín tàtọ̀rìn. Máa ná nǹkan mi máa lọ sẹ́yìn ẹsẹ̀ báyìí ni máa ba yí ẹ̀jẹ̀ pátá. Pátápátá. Àbò lórí burúkú ni o ṣe ẹ̀ ṣí èrè ni ẹ̀ sì nígbà tó kú mi ni. Àbò lórí yín dàrú ni. Kúlẹ̀ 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 ìjà fún ẹ. Mo sọ̀rọ̀ ké. Èmi ló ké. Bàbá yìí, bàbá yìí, bàbá yìí, bàbá yìí. Kí ni kókó tó parí lórí?
Kọ́kùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn.
Ó ti ṣòfò àbí.
Ẹ má bọ̀, ẹ wá jẹun o. Oúnjẹ ayọ̀ yìí ti délé o. Ẹ má bọ̀, ẹ wá jẹ àjẹpọ́nú láyé sọ ní títí dáná tó. Ẹ má bọ̀.
Mi ò ní tó jẹ yìí o, ẹ jù mi ò ní táyé lọ́wọ́. Ẹyọ kò wọ́n ní àṣẹ ẹ̀rọ fẹ́ rà. Ẹran mélòó?
Ẹyin kan ṣé dodo ọgbẹ́ni padà sẹ́yìn.
Badmus, báwo? Kí ló ṣe tó kàn dúró síbí?
Ẹ ṣebí mo yí kí mi askama kí mi awọ́ọ̀ṣì ni bóyá màá rí customers kà crayfish àtọ̀dọ̀ rẹ̀.
Àní kò má wọrí, mo ti sọ fún ẹ láìmọye ìgbà. Kọ́sítọ́mà máa wà, ẹ̀ ń fọkàn ẹ balẹ̀.
Èsì wàhálà.
Gbà oúnjẹ tí mo bá ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ tí mo bá yín gbé wá ni o lè pín fáwọn èèyàn kẹjọ jẹ, ṣùgbọ́n.
Ẹ ṣeun mà.
Tó bá dẹ̀ ti ṣe tán, kó bá mi kó laptop mi àti kíní wá.
Ó dà mà, ebi àpáyín mà.
Àmì ebi àpáta ni.
Ebi àpáyín, ìṣà never hunger.
O ìwà tèdè ẹ̀ yìí ṣá.
Káàbọ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, káàbọ̀ káàbọ̀, pẹ̀lẹ́. Gbọ́ pé wọ́n ní wọ́n ní mo gbé mo wá sí. Báwo ni sọ́jà wá? Inú mi dùn pé mo pè ẹ́, ó dẹ̀ dá mi lóhùn báyìí. Kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ. Wọ́n ní ṣàpàràpàtà báyìí òun làgbàlagbà ṣe kí ni ló ń bẹ́ tọ́. Bẹ́ẹ̀ mo láìkẹ́.
Ẹ máa fi wọ̀n sí mi náà pẹ̀lú láìpẹ́.
Mo fi hàn sí ẹ. Mo á fẹ́ kájọ fi hàn síra wa délẹ̀. Máa rí mi bí ẹ́ńjìn, máa rí rẹ bí mọ́tò tí ò lẹ́ńjìn nú. Má bínú jọ, ṣé tí mọ́tò tí ò bá lẹ́ńjìn nú ṣó lè rìn? Mi ò condemn ẹ o, but mo ń jẹ́ kó mọ̀ pé rí rẹ bí mọ́tò tí ò lẹ́ńjìn nú, kó wá rí mi bí ẹ́ńjìn tó máa ń wà ní. So mo fẹ́ jẹ́ ẹ́ńjìn nú mọ́tò ẹ̀. Mo fẹ́ assume pé ìwọ ò ń gẹ̀tẹ̀, ok. Ah, tí èèyàn bá jẹ́ ẹ́ńjìn nú mọ́tò èèyàn, ó ti dàbí life èèyàn nìyẹn. Ṣé ti yẹ ẹjọ́? Kò sí kókó nǹkan tí mò ń sọ náà ju pé mo fẹ́ kí èmi àti ẹ̀ kájọ máa fẹ́ra lọ.
Ẹ fẹ́ máa fẹ́ mi?
Bẹ́ẹ̀.
Ṣé ti gbàgbé ni pé ìyàwó lè yàn kan ní mí?
Ọkọ lélẹ̀ mi náà.
Èmi náà mọ̀ pé tí níyàwó lé.
Bàbá Joshua ni bàbá David rè.
Ẹ̀yà Sodiq ló ń bá yín sọ̀rọ̀.
Òun náà ni mo sọ pé bàbá Joshua jẹ́ kí yẹn wà níbi tó máa wà. Bàbá David jẹ́ kó wà níbi tó máa wà. Ìyá Sodiq jẹ́ kó lọ́dọ̀ bàbá ẹ̀. Jẹ́ kó máa rúra wa nù compound bí nínú ọgbà tájọ́ wà lọ́rẹ̀.
Ẹ má bínú, ṣé mo pé ẹ ń fi àbùkù kàn mí pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń sọ yìí?
Àbùkù báwo? Ó ṣe nǹkan tí ò dáa. Mo fi mò ń fọ̀rọ̀ mò ń wo ẹrú ọkàn mi ni mò ń sọ fún ẹ.
Ẹgbẹ́ ọdún sọ́hun jẹ́rìí bọ̀dá yìí. Ṣé wọ́n mi fẹ́ kígbe kí mo mo ń fara
Kígbe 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 rárá, kígbe. Mo lè sọ láàrin gbogbo ọgbà. Mo lè sọ.
Tí kò ṣe yín?
Kò sí.
Ṣé ìyàwó lè títí yín kó máa lọ fẹ́ lòmíì bomi, ṣé ní máa dùn sí ni?
Mi mind kó máa lọ.
Ẹ̀yin ò mind?
Mi mind kó máa lọ. Mi mind, mo ní ìdíwọ́, mo ní ìdíwọ́, jẹ́ kó máa lọ.
Bọ̀dá àlà ni ẹ ṣọ́ ara yín. Ẹ má jẹ́ kí n wọ yín, ẹ má jẹ́ kí n wọ yín o.
Wọ́ mi, wọ́ mi.
Ẹ má tẹ́ o.
Wọ́ mi, mo máa.
Mo máa pariwo lẹ́yìn lórí o.
Kò ní má jẹ́ káwọn aráàlú ọgbà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo láì kí n pé má ṣe introduction gangan.
Ṣé ìyàwó rẹ ni? Ẹ máa pe ọ̀gá gbogbo yín sí yìí o. Máa pe chairman yín sí yìí o.
Èmi lọ̀gá gbogbo wọn, àwa la fi jẹ chairman. Ohun mi ní mo dẹ̀ fẹ́ kémi àti ẹ rúra wa.
Ẹ jẹ́ last time.
Kò ní jẹ́ last time.
Ẹ jẹ́ last time tẹ máa rí mi, ẹ má pè mí mọ́, ẹ má bá mi oúnjẹ mọ́.
Kò ní jẹ́ last time.
Ẹ má bá mi oúnjẹ mọ́. Tẹ bá tún sọ, màá láì fi yín, ojú yá bò.
Màá tútù sọ.
Ojú yá bò.
Ojú mi ò lè bo. Ìyá Sọ̀díkì ké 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 tí géńgé yìí gé ìyá Sọ̀díkì. Wọ́n mi ìfẹ́ mọ́rú adìyẹ tó jẹ́, kó jádìyẹ aborí, kó jádìyẹ funfun, kó jádìyẹ dúdú. Aago mi ló máa dádìyẹ ya Sọ̀díkì gbẹ̀yìn. Sọ̀díkì ẹ̀yẹ a máa fáwọn ìjọba, àwọn ìjọba lọ́wọ́ bá bẹ́ẹ̀ tọ̀.
Ìyá Sọ̀díkì ló wá fẹjú ẹ̀sùn mi, ó lọ pẹ̀lú ìfẹ́ sóun sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé mo kọ́nu òfẹ́ sí?
Ó ti sọ gbogbo èèyàn káàkiri.
Ẹ kó máa sọ fún gbogbo ẹni tó bá fẹ́ sọ fún yẹn, ò ní nǹkan kan ṣe kó sọ fún gbogbo èèyàn. Èmi gan máa sọ fún gbogbo èèyàn, mo fẹ́ ṣe introduction fún gbogbo yín gan.
Kò rí bẹ́ẹ̀, irú wa ló sọ fún, ó kọ́kọ́ sọ fún mi kó tó lọ bá tó bá yes, àwọn náà bá ṣe bá sọ̀rọ̀, ó sọ fún ọkàn bẹ́ẹ̀ ọkàn lọ bá ẹ. Ó ti fọ́nbù o, àìhọ́nbù yẹn náà lọ́jà yẹn kọ́ fọ́nbù bó ṣe fọ́nbù yẹn, kí ló sọ yẹ kó lọ bá lẹ́yìn mi ni.
Èmi ò mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yàn pé kán máa bá mi bóbìnrin sọ̀rọ̀ ní level tí mo dẹ̀ bá dé yìí.
Àlọ́ o ti fuck up. Àìní backup rẹ lójú fuck up.
Ó dà, mo ti gbọ́. Tó òkè ò sì ní backup fún mi mọ́ báyìí.
Backup rẹ nìmẹ́ wọ́n ọ̀ wá jẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ náà.
Ó dà, tó bá jẹ́ pé style tó fẹ́ ká lò nìyẹn, torí mo fẹ́ mú mọ́lẹ̀ o. Gbogbo ètò tiẹ̀ wà bú mi ń bí yẹn, mo fẹ́ fẹnu ẹ̀ gbolẹ̀.
Mo máa fi gbolẹ̀.
Ó yá, bá mi lọ bá sọ̀rọ̀.
Ẹnu fi wọ́n yàmùyàmù. Owó ní fi bá sọ̀rọ̀.
Mo máa gbowó lọ́wọ́ mi kó tó di.
Kí ni wọ́n ṣàlàyé báyìí? Kí sọ̀wọ́ bá gbowó lọ́wọ́ rẹ̀. Owó tí bá gbà lọ́wọ́ rẹ̀ ní ìfún ní fi bá sọ̀rọ̀ ní mọ̀ bí ṣe gbé kalẹ̀ fún pé báyìí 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 wọ́n sì gbà bẹ́ẹ̀. Owó ló bẹ́ẹ̀ mọ ifá gẹ́gẹ́ lè bá sọ̀rọ̀ láì mọ́ fowó sí ẹ kọ̀kọ́ dà níyàn báyìí pé ifá tí mo wíre ọgbọ́ o ẹ̀yin ọgbọ́.
Tí n bá fún ẹ ní owó tí bí n pé o gbà tí ìyá Sọ̀díkì ò bá gbà, ṣọmọ kí wàhálà ni.
Wọn bí dáa kó mọ gbà. Wọn bí alájà ìdá.
Ó ti tán.
Àwa mọ okùn tó so àdèmọ okùn tó tú.
Ó ti tán.
Ebi ìyá Sọ̀díkì ni.
Jẹ́ fún ẹ cash.
Mo wá. Wọ́n ti mọ wá gbọ́ wọn bí dáa. Ifá gan sọ̀rọ̀ ní ìsìn owó ní ifá ń gbọ́ níbi ń sọ̀rọ̀. Bí fọ̀ bá rówó sí ifá lè sọ̀rọ̀ ni. Ọwọ́ àbóbìn sọ̀rọ̀ àwọn àròjọ kì. Bá sọ̀tọ̀ pé ẹ̀ ká dùn kankan mọ́. Mo wá.
Badmus! Kí ni ha níwájú mi? Badmus ó wà òkè. Ah, mo sì ń bá ẹ wí, o lè ṣe ha níwájú mi. O ti ń ṣàfojúdi o. Be careful. Ṣùgbọ́n be very careful. What nonsense!
Sorry.
Àti pé nígbà tó débi tó ti gba kíní ọwọ́ ẹ̀, àlàyé wo ló ṣe fún wọn?
Kí n di àwọ̀ ọ̀gá o, ìtara ajé ló ṣe mí o, àánú nílé ṣe mí o. Nígbà tí mo dé lórí a, mo wí kàn mí yẹn kan ṣàánú mi kan gbà mí o. Ọ̀gá aṣẹ́ kì í gbà mí síṣẹ́, kì í ṣàánú mi, kì í mú jíjẹ àti mímu kò mí. Èrùṣẹ́ gbà lùṣe kò ṣe mọṣẹ́ tó èrùṣẹ́ gbà wọ́n gbèsè á. Lọ́ba gbé kinní lé mi lọ́wọ́ pé kí mo bá ti dé bẹ́ẹ̀ o, kí mi rí mọ́lẹ̀ ṣe náà kọ́kọ́ àá síbi lójoojúmọ́ ṣe là gbaṣẹ́ kàtún àríjẹ ti ṣẹ́ pé yí o mi yóò ṣe o ìyá gbé lọ. N kò ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀gá.
Kí wá ní ìdí tó ṣe kọ́kọ́ sọ fún mi?
Màdàmú, èmi náà mo mọ̀ pé kété wọn bá yìí nífẹ̀ẹ́ sí yìí láìkì rẹ̀.
Oh, so ó mọ̀ wípé mi ò nífẹ̀ẹ́ sí i yẹ́ tó ṣe, ó tún wá lórí láyà, ó mú wá sínú ọgbà yìí, ó mú wá sínú ṣọ́ọ̀bù mi débi pé ó fẹ́ rìn wọ́n lẹ̀. Ẹ́ Badmus, tí máa ń sọ fún ẹ láìmọye ìgbà pé ìbùkún Ọlọ́run ló mú ní là láìsí làálàá láìsí dààmú. Mo lè ti máa ń jẹ́ kó yé wípé sórí tálẹ̀ǹtì Ọlọ́run fún mi, ó dá mi lójú gidi gan ni. Ọlọ́run nìkan ni mo gbójúlé, òun nìkan kẹ̀dẹ̀rẹ́ ni mo fọkàn tán. Sórí gbogbo irinṣẹ́ ta kólẹ̀, ó dá mi lójú wípé wọ́n á ṣiṣẹ́. Badmus, ṣé kò rẹ̀ ṣá? Mo ní àwọn kí ni máa ṣiṣẹ́ lágbára Ọlọ́run, kódà wọ́n á ṣe ju iṣẹ́ lọ, torí wípé ó dá mi lójú. Talent Ọlọ́run fún mi ó dá mi lójú. So Ọlọ́run ọba nìkan ni mo gbójúlé, òun dẹ̀ ni mo gbọ́kànlé. So kò mú kí ni kọlọkọlọ wábì kan sọ sí, kò mú kúrò ní ṣọ́ọ̀bù mi. Má ṣerú ẹ̀ mọ́ o. Imagine.
Àlàní.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Láti bí ọ̀sẹ̀ kan ni mo ti ní kó rí mi, kó rí mi. Títorí tiẹ̀ náà dẹ̀ ni, torí tọrọ ara ẹ̀ ni mo ṣe fẹ́ rí ẹ. Gbogbo bí mo ṣe fẹ́ rí ẹ láti last week tó ń dọ́jì mi, èmi náà get. Ṣùgbọ́n àgbàlagbà máa máa jẹ́.
Mi ò dọ̀jì, ẹ ṣá mọ̀ pé iṣẹ́ kúnlẹ̀.
Èmi tí mi ò níṣẹ́ ni mò ń wá ẹ kiri láti bá ẹ sọ̀rọ̀ ara ẹ àbí? Anyway, já gbé yẹn lẹ̀. Ṣó dáwọn colleague ẹ nínú ọgbà iná fẹjọ́ ẹ sùn pé mi ò tiẹ̀ lè sọ tèmi, olórí lólórí máa máa jẹ́. Kí ni reason tó ṣe ń bá àwọn colleague ẹ sọ̀rọ̀ anyhow? Tọ́wọ́ ẹ bá gbé pẹ́ẹ́lí ju ti ẹgbẹ́ ẹ lọ, yẹn ò ní kó pa àwọn ẹgbẹ́ ẹ lọ́lẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ o já wálẹ̀ o. Tán bá bá ẹ sọ̀rọ̀ bó ṣe ń ṣọ̀nù wọn kò ṣe ohun tó tọ́, má dánrú ẹ̀ wò mọ́. Nítorí bí ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀ o. Ò ní rákòbá o.
Má gbé mọ́tò yẹn sílẹ̀ yẹn o.
Má gbé mọ́tò ẹ sílẹ̀ yẹn o.
Èmi ni mo ń Bá ẹ sọ̀rọ̀, ṣé ó yẹ kó Mọ̀ má da ìfà àti àtẹ́jọ́.
gbé, mò ń bọ̀. Ẹ ṣáà rí mọ́tò. Ẹ̀yin ẹni kẹ́ ṣe kí ajá rẹ ṣáà rí mọ́tò tí wọ́n gbé síbi kìíní, ẹ ṣe kí á.
Ṣé lórí pé òbísì náà ní gbogbo eléyìí?
Ẹ ṣáà rí mọ́tò, ṣé kàn fi mọ́tò block yàn mọ́ lẹ́ni?
Ká gbé yẹn sọ́tọ̀. Àwọn tó ń gbé mọ́tò wọnú ọgbà ìtàn wá tún mọ́tò ṣe lọ́dọ̀ ẹ̀, àwọn náà ń complain wọn. Wọ́n ní bó ṣe ń address àwọn ò fẹ́ lóòótọ́, nítorí pé good ọmọ mọ́tò ṣe làwọn ṣe ń gbé wá. Tó bá wá good jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò sọ pé àwọn ò lè rí bẹ́ẹ̀ mọ́tò àwọn ṣe ń lọ́dọ̀ ẹlòmíì ju kó máa ń sọ̀tì àwọn lọ. Pé tẹ bá gbàlagbà ni mí, kí n try kí n pè é, kí n bá ẹ sọ̀rọ̀. Ìwọ náà dẹ́ẹ̀dẹ́ mìíràn wò, dẹ́ẹ̀dẹ́ mìíràn wò, lọ ṣe sùúrù o. Bí iṣu ẹni bá tú, a máa ń fọwọ́ bò jẹ ni o. Try kó lọ calm, má máa kàn sọ̀rọ̀ sẹ́yìn anyhow. Ṣó ti yẹ? Ọlọ́run ọba ló ní déédéé.
Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ọgbọ́n, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé bá advice lẹ́lẹ̀ wá mú wa? Èwo ni ká máa ṣe pè?
Lọ́lọ́run ló ní déédéé.
Ó ti fẹ́ jọ bí èpè. Àwọn alápàrọ̀ kan ò ga jura wọn lọ, àfi tó bá gòrí ebè. Ìtó gòrí ebè yẹn kọ́. Tíṣẹ́ ẹ bá dẹ́ ẹ lójú, wọn á wá ẹ̀kan wọn á gbéṣẹ́ fún ẹni. Ah, ọgbọ́n ọgbọ́n tó ń pè yín, àǹfààní ẹ̀dánù iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ dẹ̀ sọ pé mẹkáníìkì ni èmi, mo dín yín lọ́wọ́ ní táwọn kọ́sọ́mà tí yín bá ń gbé mọ́tò wá, tí mo ní kọ́ máa gbé ọ̀dọ̀ yín ni. Ẹ dẹ̀ ní pé mo ń bá àwọn èèyàn mi sọ̀rọ̀. Ta ló dọ́dọ̀ mi? Ta ni mo bá sọ̀rọ̀ bákan bákan? Ẹni tó bá kàn mí máa kàn, ẹni tí ò bá kàn mí kó dúró láyé tiẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ fa àwọn kọ́sọ́mà mi lẹ̀ pẹ̀lú mi náà. Tọ́lá máa lọ kán lọ, tọ́ bá lọ ẹ̀mí àwa. Ìtọ́ fi ń fẹjọ́ èmi tán fi ń sùn yín yẹn, wọ́n ṣe gbé mọ́tò wọn yàsọ́dọ̀ tí yín.
Ìbọn rí mi pé mo dàgbà ju gbogbo yín lọ náà ṣe.
Ní kí ni wọ́n ṣe introduce èèyàn sẹ́yìn? Experience tẹ́ fi dàgbà yẹn, ṣe fi ṣe mọ́tò tẹ́ ẹ̀ bá ní nọ́ọ̀kì mọ́tò wọn. Ah, èwo gan ló ṣẹlẹ̀ tó dẹ̀ tó ní ìwàásù tẹ́ wá ń wà fún mi? Ah, mi ò gbọ́ wàásù yín mọ́jàre. Àbẹ̀wò ní kí ló alanikọ́ ọgọ́ ni.
Èmi ló ń display fún bẹ́ẹ̀.
Oyè yémi ẹ pa Alani Alani Alani, ẹ lè fi pamọ́ lẹ́kún sẹ́yìn ẹ̀. Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá, ẹ máa lọ jàre gbẹ́lẹ̀. Ooo! Mọ́tò yìí, ó yẹ kó tí wàá gbé e, ó yẹ kó tí wàá gbé e. Mo ti gbọ́, bàbá gidi lẹ́yìn jẹ́, wọ́n mọ̀já kọ lọ nínú kọ́ńpáǹdì, wọ́n kàn máa tọwọ́ bàpò, wọ́n máa ṣe bí nígà kiri. Rí mi dẹ̀ rí wọ́n hàn dé Indian rí, wọ́n máa sínhùn.
Ṣé àárọ̀ ọ̀sán alẹ́ ló fi ń ṣe oúnjẹ fún yín táwọn ò mọ̀ pa ẹ̀?
Kó bá jẹ́ tó ń rí kì í ṣe pèmí lèmi, it is not a wrong information. Now, ṣé n rí ìbí Badmus ìbàdí òṣà gẹ́gẹ́ bí ọ̀nìkan ẹ ọ̀gá mi kì í mọ̀. Láàárọ̀ láàárọ̀ ọ̀gá mi bá ti bọ̀ níbi iṣẹ́ bá lẹ̀ dáná wá. Ṣílẹ̀ ọ̀gá mi ayé ọmọ bàjẹ́ ní nípa ìdáná kẹ̀. Ọ̀gá mi mọ jíjẹ sísè, kò jẹ́ pé ìyẹn gángan kì í jẹ́ láṣẹ kì í bá dé jíjẹ ọ̀gá mi. Ìyá bá jíjẹ sí nìsín, ìyá jẹ́ tọ̀gá mi ni. Ṣé á rí ibi kú ọ̀rọ̀ ni á gbà lẹ́rù sí gan pé ẹ ṣe pé èmi nìkan lọ̀gá mi fún ní jíjẹ o. Ọ̀gá mi bá ti gbé jíjẹ wọ bá bígbà kò èèyàn dáná pátí ni. Kété èèyàn ọmọ panel àti èèyàn ọmọ rìwáyà, kété èèyàn lọ̀gá mi gbọ́. Kódà èèyàn ṣọ́ọ̀ṣì kẹyà lẹ́gbẹ̀dá kété security.
Èyí tẹ́ sọ tó jàre, ẹ wá máa lọ.
Èyí ní ìbéèrè ọ̀rọ̀ o.
Ẹ mo ti bèrè, àmà lọ, ó ti yé mi. Mo ti nǹkan tí mo fẹ́ gbámú, mo ti gbámú bẹ̀. Ẹ ṣe. Ẹ mo ní kẹ́ máa lọ, mo ní kẹ́ máa lọ. Ọ̀rọ̀ yín sí mi ni.
Mo sọ kí la fẹ́ ṣe máa ibi mọ́.
ṣe Arábìnrin ti gbàṣẹ lọ́wọ́ wa báyìí.
Mọ́.
Kí ló ń ṣẹlẹ̀ torí ọ̀nà ìyá Sọ̀díkì tí mo ní kó bá mi bá sọ̀rọ̀ kọ́ owó ẹ? Kí ló dé? Mi ò tí ì rí kankan, mi ò rí ẹ traces kó bá sọ̀rọ̀.
Ọgbọ́ kò tí ì tó ara gbogbo kéde díẹ̀ náà ni àmọ́ náà sí ẹni.
Ẹ tí mo kọjá wájú ẹ̀ tó tún bú mi, ó bú mi ní mo kọjá wájú ẹ̀ ni o.
Ìwọ náà mo obìnrin, mo ti ṣiṣẹ́ jìnnà sọ fẹ́ gbọ́, mo ti fọkàn balẹ̀ díẹ̀ díẹ̀ ni ó máa gbọ́ tí ó ṣe tiẹ̀. Ebi mo bá sọ̀rọ̀, ó ti gbé contract fún mi.
Kí ló ṣẹlẹ̀? Àdéhùn èmi àti ẹ̀kọ́ yìí o, oní tí bá ti fún ẹ lówó, olóòmọ bó ṣe máa bá sọ̀rọ̀, tó bá lẹ̀ ti bá sọ̀rọ̀, ọkàn máa gbọ́. Èyí wá ní kó ì máa jinú, ó jinú.
Àlàní kò ní jinú mọ́. Tí mo bá tún rí change díẹ̀ sí mi sí tí mo tún fi bá sọ̀rọ̀, yóò gbọ́. Yóò gbọ́.
Ṣé o mọ tí màá ṣe? O mọ tí màá ṣe? Màá jẹ́ màá lọ confront ẹ, màá jẹ́ kó mọ̀ pé ṣe bó o ti fún lówó.
Wọ́n bá ọ̀rọ̀ jẹ́.
Jẹ́ kí ṣe bẹ́ẹ̀.
Obìnrin fẹ́ gbọ́ yẹ.
Ní sùúrù, jẹ́ kí èmi lọ bẹ̀, èmi àjẹ́ kó mọ̀ pé ṣé bá ti fún ẹ lówó, kí wàá tún ní gbogbo oṣù tó ń bá káàkiri. Ní sùúrù.
Wá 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 Àní wá.
Ní sùúrù.
Àmọ́ pé báyà torí owó ni òun fẹ́ gbà, kò dẹ̀ ní fẹ́ kójú ẹ̀ sílẹ̀.
Ọmọ tẹ́ ṣẹlẹ̀ wọn kébi gan fúnra mi ò gbádùn nínú ọgbà ìkẹdẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ mú èjẹ́. Jẹ́ kí èmi bí léèrè pé wọ́n fún ẹ lówó, kí ló tó tún gbọ̀n mú?
Ní má sọ báyìí wọn ìṣòro ìfowópinrin.
Wọ́n fún lọ́wọ́ fẹ́ máa gbọ́n mú.
Àní síbi torí owó rẹ̀ ti fẹ́ fẹ́ ní. Má bọ̀rọ̀ jẹ́ bá wa tẹ́lẹ̀ jẹ́.
Ṣé o fún àbò fún?
Mo fún lọ́wọ́, mi tẹ́ fún lọ́wọ́.
Ṣé o fún?
Ògùn rẹ̀.
Ó dáa, tí n bá béèrè lẹ́ni màá béèrè lọ́la, but now mi lè continue ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣé bí mi ò lọ́ọ̀dún ẹ̀ jẹ́ lọ́ọ̀dọ́ tèmi? Kébì tún fún ọ lọ́wọ́.
Owó ni gbogbo nǹkan dìrọ̀ Seriously.
Kí tún fún ẹ lọ́wọ́.
Alani.
Yẹnyẹnyẹ.
Kí ló dé? Alani. Alani. Bullshit. Wo wá sí ẹnu lásán máa bá a bá sọ̀rọ̀.
Láti ọjọ́ tí mo ti jẹ́ olórí inú ọgbà yìí, kò sí customers kan láyé tó wá embarrass wa, bóyá lọ́dọ̀ rìwáyà ni o, painter ni o, mẹkáníìkì ni o, kí náà ti àwọn panel ni o, kò ṣẹlẹ̀ rí. Nígbà tí mo dẹ̀ ti jó lórí wọn, respect everybody ń fún mi. Ṣùgbọ́n ní side ọ̀dọ̀ tèmi, mechanic section, òun ni embarrassment ti wá fẹ́ wá. Ẹ̀rí pé ìdójútì ni. Èmi ò wá bẹ́ anybody pọn ń dágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà. Ẹ kàn lísìn sí mi. Lúkò. Ṣó bá wọn rí ká rédíò tí kọ́sítọ́mà ẹnjìnìá Wálé lòun wá yẹn?
Èmi máa tí ká rédíò wà. Kí wọ́n fẹ́ fi ká rédíò sí? Àìlò rédíò lé wa àgbórí. Bàbá mi sì ní mọ́tò débi pé màá ní pé mo fẹ́ ọ̀gá ẹ bèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ dára.
Ẹ kì í gbọ́ rédíò ńlẹ̀ yín?
À ń gbọ́, à ń gbọ́ rédíò.
Lódodo, tá a bá dìbò lórílẹ̀‐èdè yìí ní ìsìn tí wọ́n fẹ́ kàbò, ẹ gbọ́ rédíò?
À ń gbọ́, tún bá ti dé ibi.
Ẹ kì í gbọ́ níwùsì?
À ń gbọ́.
Tá a bá gbá bọ́ọ̀lù, bóyá kọ́ńtírì wa àti kọ́ńtírì kan fasọ síra wọn, ẹ kì í gbọ́?
A kì í gbọ́, àwọn tó máa sọ fún mi ní.
Ọ̀gá, olùkọ́ nílé rí hàn olùkọ́.
Mo máa láìkí fámìlì yìí gan, mo láìkí ẹ. Ìgbà tó ọ̀dẹ̀ kì í gbọ́ rédíò lé yín, kí ló fẹ́ fi rédíò ní rédíò ṣe? Ìwọ kọ́ ló gbé náà?
Èmi kọ́.
Ẹ̀hẹ́, ìdájọ́ mi rè fún everybody. Ọlọ́run ti ṣe, ìwọ ti wẹ̀, ó ti wọ́n kọ̀ọ̀kan.
Ọlọ́run ṣe.
Mi ò nídìí láti béèrè lọ́wọ́ àwọn eléyìí torí ìmísí mi ò ní kí n bi wọ́n léèrè. Wọ́n lọ́lọ́run ní kí n bi léèrè. Ìwọ ti wẹ̀, ó ti yán kọ̀ọ̀kan nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ọ̀gá.
Mo rò pé ó yá wèrè, ó ṣe mú reverse padà, reverse back.
Ọ̀gá.
Get back! Ṣé o máa digun?
Wọ́n máa digun.
Kí ló ṣẹlẹ̀ sí?
Ọ̀gá, Adigun olórí ibú lọmọ, ó jí bátìrì ọ̀gá rẹ̀ ni. Tẹ bá wá rí i níta nísìn, ọ̀gá, ó ti ja wèrè. Èmi ò jẹ́ mọ̀ nǹkan mo dá mọ́, tó bá rí bẹ́ẹ̀ ó máa gbójú sá. Èmi ò lè jẹ́ mọ́ ẹ́.
Ìwọ náà mọ̀ kó yá.
Ó ja wèrè tó ó ti ń rùn gan.
Ó ń ráre.
Ó ń ráre ni.
Omi kan wà, ohun tó héètì jù láyé yìí ní kéèyàn parọ́. Omi agíra náà ń pè. Bí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè bá gbé omi agíra mu, tó bá purọ́, ó máa ráre throughout gbogbo country ni. So nípa bẹ́ẹ̀, wọn kì í fi ń play, wọn no dey play with omi agíra. Ó jẹ́ bó ṣe jẹ́. Ìdájọ́ mi rè, I hereby introduce this wonderful water to everybody. They will be the first to drink.
Ọ̀gá, ibi ẹ tó fẹ́ gbé fún ni. Ṣé fẹ́ sọ pé ẹ̀bì mi kémi máa lọ ẹjí mi, ẹ̀wù ìtọ̀ gángan mi, mo fẹ́.
Hello, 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 ẹlùkú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, táwọn tó bí ọba fẹ́ ṣòfò ẹ̀, ó yá, gba omi lọ́wọ́ mi kó mú. Tó bá jẹ́ wọ́n ní ojì láàrin ìṣẹ́jú 5 a máa mọ̀. Tó bá tẹ̀lé gbé wọkọ́ òfin ìpani, kò jù bẹ́ẹ̀ lọ, yá gbà.
Ó yá gbà. Ọ̀gá, ó ti dá báwọn. Mo ṣe tán, máa jẹ́wọ́.
Mi ò gbọ́.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ó yá, báwo lè jẹ́?
Ẹ ọ̀gá, níwájú ẹ wò, èmi ò nígbà tí gbogbo ẹ ní ẹ mo wá.
Màá ní kó tiẹ̀ mú, màá kọ́ sí ẹ lọ́fun.
Ọ̀gá, ẹ má rọ.
Ó yá, sọ̀rọ̀.
Èmi mo jí, èmi mo jí.
Mi ò gbọ́.
Èmi mo gbé.
Kí ló mú ẹ jí?
Mo kàn ó tó.
Ó wá dà.
Ó wá, mo ti ta.
O ti ta rédíò ẹnjìnìà Wálé.
Èmi ò mọ̀ pé wọ́n wà.
O ti ta rédíò ẹnjìnìà Wálé. Ìwọ ta rédíò. Ṣàkàtà. O kó ìdọ̀tí bá mi bí. O kó ìdọ̀tí bá ṣe wà. O kó ìdọ̀tí bá nú ọgbà yìí.
Àwọn tí ó ní ẹ máa bẹ́ẹ̀ ra rédíò yẹn padà, ṣùgbọ́n kán tó rà padà, máa ti fi ẹ́ ráre.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́.
Hey!
Ah. Ee, ee, ah, ah, ee.
Hello.
Ah.
Hello, hello.
Well done. Well done.
Máa sọ pé bọ́rọ̀ ṣe jẹ́rìí, mo máa record ẹ̀.
Ah.
Máa fún wọ sórí fóònù ẹ̀, máa fún wọ sórí fóònù ẹ̀yin méjèèjì. Aago 2 ọ̀sán ọ̀la lẹ máa post ẹ̀, the same time gbogbo wa. So wàá bẹ̀rẹ̀ sí í kọrin báyìí pé lúkú lẹ́kẹ́ lẹ́kẹ́ lúkú, èmi ni mo jí rédíò, lúkú lẹ́kẹ́ lẹ́kẹ́ lúkú, èmi ni mo jí rédíò, lúkú.
Lẹ̀kẹ̀ lúkú, èmi ni mo jí rédíò, lúkú lẹ̀kẹ̀, ah, lẹ̀kẹ̀ lúkú, èmi ni mo jí rédíò, lúkú lẹ̀kẹ̀, ọ̀gá ẹjọ́, ọ̀gá ẹjọ́.
Máa kọ́ bẹ́ẹ̀.
Ah, mi Lúkú lẹ̀kẹ̀ yẹ lẹ̀kẹ̀ lúkú.
Mo bá gbárí ẹ̀yẹ.
Ọkọ mi, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ìpè ẹ ṣe gan fún ìtọ́jú tẹ̀ ń tọ́jú èmi àti ọmọ. Ibi ò ní bá yín, owó yóò ní kàn sálẹ̀ àpò. Bẹ́ẹ̀ ṣe ń lọ re, ẹ máa máa bọ̀ re, ẹ máa máa bu òkèdè, ẹ máa máa fi rí ọbẹ̀ fi run, ẹ máa máa kọ́wọ́ bọ àpò, ẹ máa máa rí owó mú jáde ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Iná ò ní tán wọ yín, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò láéláé. Àní wá yín tì, torí pé ẹ̀ ń ṣe bíi bàbá fún wa, ẹ dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọkọ. Ẹ ṣe àdúpẹ́.
Tí n bá ṣe, ta ni mo fẹ́ ṣe fún? Tí n bá tọ́jú ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi, tí mi ò tọ́jú àwọn ọmọ mi tí mo kó sí boarding, ta ni mo fẹ́ tọ́jú? Ibo lowó ti fẹ́ ràn? Ibo lowó ti fẹ́ yọ?
Ṣé rí, ká tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin mọ̀ ni ẹ̀ka ìmọ̀ye àwọn ọkùnrin lọ́wọ́ wọn jí tí wọ́n ní rántí ìyàwó, tí wọ́n ní rántí ọmọ.
Òótọ́ ni, òótọ́ ló sọ.
Yínníyínní kẹ́ni lè ṣe mí ká tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀yin ń ṣojúṣe yín gẹ́gẹ́ bí ọkọ àti gẹ́gẹ́ bí bàbá. Ọkùnrin ni yín, bàbá ni yín, ọkọ ni yín pẹ̀lú.
O ṣe, o ṣe, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ṣé wàá rí ọkọ mi? Àní lánàá, ọ̀rẹ́ mi Àdùnní, ó ra báàgì kan, ó dẹ̀ fine gan.
Ó rà fún ẹ?
LV ni. No, ah, no, ah, ó rà fúnra ẹ̀ ni. Ẹ wá wo èmi náà.
Ó wù ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Rà.
Òun náà ni mo ní kí n sọ fún yín.
Ó ti sọ fún mi, mo ti gbọ́, rà.
Ṣé mọ̀ pé ẹ̀yin náà là ń jẹ? Ìgbà tí mo ti sọ fún yín sìn pé kẹ́ ẹ rà fún mi, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mo tún mọ̀ pé ibi tó lọ nìyẹn. Kí wá ní gbogbo eléyìí tó wàá sọlẹ̀ tó jẹ́ kí n máa waste tọ́ mi, nítorí pé o tún fẹ́ gbé bùkátà mi wá ni àṣeyìn ni.
Ẹ ọkọ mi, wọ́n ní ẹni tó bá dúpẹ́ orí àná á rí mi gbà. Ìdí nìyẹn tá a sọ pé wọ́n dẹ̀ sọ pé yìnyín kẹ́ni tún lè ṣe mí.
Ẹja máa ro mẹkáníìkì ni mo ń ṣe o, mi níṣẹ́ mi tí mo ń ṣe ju mẹ́kò lọ o. Ẹja máa ṣe díẹ̀díẹ̀ náà o.
Àṣírí yín ṣáà ń bọ̀.
Ká ṣàrọ̀ra máa bà lómi díẹ̀díẹ̀, Ọlọ́run ò lè já rí bí o. Ẹ kò sí wàhálà, ṣebí tó fẹ́ sọ náà nìyẹn. O ṣe, o ṣe, mo ti gbọ́.
Ọkọ mi.
Mo ní mo ti gbọ́. Tó o bá dé orí bẹ́ẹ̀dì jọ̀tọ̀ lọ, ìwé kan wà ńbẹ̀, mo kọ àwọn nǹkan kan síbẹ̀, jọba mu, jọba mu, gbà.
Mo ti gbọ́.
Gbà, níbo mo sọ fóònù mi sí ń bì?
Badmus.
Yes, ma'am.
Oya, ṣíná fún tòun.
Okay. Started.
Okay, very good. Very good. Okay. Mọ́tò ń ti wà perfectly okay. Ẹ lọ mọ́tò. Ó ti wà okay. Oya, ti bọ́nẹ̀tì. Kíá kíá kíá. So, nísìnyí ẹ máa bọ́ sí office space yìí. Refreshment wà lórí table yẹn, ẹ̀yin lè ní ẹ fìlà tó ẹ jẹ́ kẹ́ mú. Àwa bá yín tidy up mọ́tò yín torí mo notice pé inú ẹ̀ ó dọ̀tí bákanbákan, rán seat yẹn ní stain, rug ẹ̀ náà dẹ̀ wà dirty, and then àwọn bá yín polish it. Àwọn fún yín ní after service.
Thanks so much. Anyway, my name is Mr. Incredible.
Oh, that's good. Mine is BC. Wọ́n máa ń pè mí ní Sisi Meko.
Sisi Meko.
Epitome of beauty.
Yeah.
Oh, so
Oh. Okay, kí n wọlé.
Lè dúró.
Ẹ má bínú.
Get this car ready. Àwọn ọmọ ẹ̀ yẹn, make sure kó fọ́ dáadáa.
Okay.
Ẹ gbogbo àwọn rọ̀gẹ̀ pọ́n ìdọ̀tí tó wà lórí seat yẹn. Kí ló dé tó ń po yìí káàkiri báyìí? Ah, wérewère ń bẹ lára ẹ o. Ah, mi ò mọ ibi tí mo ti rí ẹ, tí ó bá ṣe pé tinú ẹ tí mo tiẹ̀ ń wò ọmọ ẹ lára ni, ó yẹ kí tí lé ẹ jìnnà. Get this car ready, ṣùgbọ́n then gbogbo ara yẹn kó polish. Ó lè pe Mukaila kó bá wọn.
Muka.
Kí ló mí wọn lọmọ sẹ jalè oní ọ̀jalè ṣé sáà ń purọ́ mọ́ ṣé gbogbo à ń purọ́ mọ́ ni.
Ọmọọṣẹ́ mi ò lè jalè, kò ń ṣolè, Badmus ò ń ṣolè, ó dá mi lójú. Ọmọọṣẹ́ mi ò jí nǹkan kan. Kò ń ṣòun ló jí.
Ọ̀dà mo ti gbọ́ tiẹ̀.
Ẹ wọ́n lẹ́yìn síwájú, kò ń ṣòun ló jí.
Ọmọọṣẹ́ olè, ọ̀gá olè náà ni. Chairman náà ń dá gbogbo nǹkan rú.
Kí ni mo ṣe?
Tọ́mọ bá ti ń ja olè báyìí, àtòun àtọ̀gẹ́ ẹni kọ́ kó nu ọ̀gbìn.
A lè confirm ẹ̀ torí àìrí tó gbé lọ́wọ́ ẹ̀.
Kí lẹ mean by that?
Mo respect yín.
Kí ló ṣe bẹ́bí?
Mo Ọmọ mi ò jalè.
Kí ló ṣe gẹ́ iná? Kí ló ṣe gẹ́
Ọmọ mi ò jalè.
Hello, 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 lé bísí bísí alákọ̀wé ò kì í bínú báyìí o, mi láì gbogbo ní lẹ́wù tó
Wọ́n ní ọmọ máa gùn mí gàrà.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, ṣe sùúrù o. Àmọ̀ pé tí wọ́n bá jí nǹkan ẹ̀, ọkàn ẹ̀ ò lè balẹ̀, kò lè fara gbà.
Ọmọ mi ò jalè.
Má bínú. Ta ló gbé catalyst yẹn for the last time?
Ọ̀gá. Èjì mi, ìyá bàbá, ọ̀gá mi mọ̀ mi délé délé, ọmọ mi délé délé. Níbi tí mo ti alẹ́kìtì ìkọ̀lẹ́ to be precise, àì jalè. Ọmọ á ní àtọrọ ní mi ṣe, mi ìṣọmọ á ní àjàgbà.
Fèkìtì lẹ́jàre, fèkìtì lẹ́jàre, wo ètí jalè.
Èkìtì ògòdó bá lẹ́kìtì kì í jalè, wọn jalè náà nìyẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Sọ́tún ló ti wá lẹ́kìtì.
Ìkọ̀lẹ́ to be precise.
Ṣàgbéwèrè, ṣàgbéwèrè.
Oníkọ̀lé lòun ti wá. Ó ní kì í ṣọ̀tún.
Bàbá ìkọ̀lé náà jìnnà sí kọ̀tún àbí gbogbo ẹ̀ wọ́n tún fẹ́ gbẹgbẹ tira wọn.
Hello, o ti sọ pé ìwọ kọ́ ló jí. Ṣé o ti ní bàbá àti ìyá?
Mo lábá dé.
Ẹ mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, excuse me, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Oh my goodness.
Tí o bá jẹ́ pé orí burúkú àtòṣì, tí o bá jẹ́ pé ìlànà tó bẹ́ẹ̀ ni pé kí ló ṣẹlẹ̀ nínú ọgbà?
Kò burú.
Kí ló pẹ̀lú wèrè wá fún?
Be calming down.
Don't tell me to calm down. Ẹ àti ní competent chairman gidi ni. By the time tí bá di chairman nínú ọgbà yìí, o lè má ríran wò.
Hello, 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 kóró gbẹrù. Kí oyin kankan má kùn.
Ọ̀gá ẹ̀ tọ́jú kínní náà ni.
Kí lorúkọ ẹ?
Badmus ni.
Badmus. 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 Badmus.
Tí ó ta ní ìsìn. Ọmọ mi.
Omi tó wà lọ́wọ́ mi, àwọn tó mọ̀ ló mọ̀. Tí èèyàn bá fi lè mú, tó dẹ̀ jọ́ òun ló jalè, á ya wèrè.
Kò tí ẹ̀ ní ìdíkẹ́ máa lù bí ẹni lù gbẹ́ ẹgbẹ́ fún kó ṣe
Omi agíra náà ń pè é. So nípa bẹ́ẹ̀, o ti ní kò jalè.
I'm educated. Ọmọ mi ò lè mú kíní.
Yóò mú o. Yóò mú o.
Ṣé lóò jalè? Ṣé o ṣètò àti mú mi?
Màmú.
Ẹjọ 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 ẹjọ, ṣé o ṣètò àti mú mi? Ó yá gbà.
Ọ̀gá màmú.
Ọmọ sẹ́lẹ̀ òun mọ̀ ọ̀gá ní ọ̀gbọ́dọ̀ mú. Mú tó mú jáde.
Kí mi mú tán.
Ó yá mú.
Torí ẹ̀ náà fi dá odò agíra lẹ̀ kó o mú tán. Kọ́kọ́ sọ rẹ̀ radiator. Mú tó mú.
Ẹ ara sọmọṣẹ́ mi yóò dé láì.
One, two.
Ẹ má ka nǹkan kan fún kò sí ìtókù.
Three.
Ó ti bẹ̀rẹ̀.
Sẹ́ẹ̀rì.
Níjàlè mi ṣe sàtúnmí.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ó yá dìde.
Hello.
Ọjà.
Dúró. Ẹ farabalẹ̀ kí ọjà bo.
Ọjà sọ́wọ́ lójú ọjà ọmọjà ni.
Ọ̀gá ẹ̀ dà.
Ọ̀gá mi rè.
Ọmọ yóò yá wèrè.
Ọ̀gá mi lè yí.
Hello. Talẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́kàn.
Ọ̀gá Àlàní kè é fi ojoojúmọ́ lu kété ọmọọṣẹ́ rẹ̀ pa.
Ọmọ ìtìjà wèrè èmi ló pè kété.
Kòpètè kọ́ ó níwọ̀ ló lu ọmọọṣẹ́ ẹ̀ pa.
Ọmọọṣẹ́ wọn gbọ́dọ̀ pa.
Ìṣẹ̀lẹ̀ ẹjọ́ sí tó ṣẹlẹ̀ òun ló ń sọ yẹn. Eléyìí ò ya wèrè. Ẹjọ́ tó dá mi mọ̀. Ta ló lórí gbogbo ọgbà yìí?
Ọ̀gá yìí ni olórí.
Ọmọ yóò ya wèrè.
Jolórí.
Kílẹ̀ lẹ́yìn.
Èjì.
Kílẹ̀ lẹ́yìn.
Tàǹtàgbá.
Kílẹ̀ lẹ́yìn.
Ẹni mọ̀lọ́kọ̀.
Kílẹ̀ lẹ́yìn. Àrùn ò ní dáa fún ẹ.
Ìwọ ti gbọ́ èdè tí ń sọ. Kí ló fi ń gbọ́ èdè tí ń sọ?
Mo ti gbé bẹ́ẹ̀ ni bí ọ̀tún mo wà mo close mọ́.
Abájọ.
Ẹ̀yìn ẹ̀yìn ẹ̀ lò.
Mo wí náà.
Mo fi àsìkò yìí sọ fún wa. Ẹ̀tọ́ gbogbo wa mú omi round. Ṣùgbọ́n ẹni kejì tó máa kọ́kọ́ mú sí kejì nìyẹn tó mú ẹ̀sùn wá. So please, over to you.
Ṣé ẹ gbádùn?
Ah, kí ló dé?
Ẹjọ́ ìfilẹ̀, ẹjọ́ sọ̀rọ̀ ẹnu ẹ̀ o.
Sórí yìí ò burú.
Kí ló rí?
Ọ̀gá ẹ tún bá.
Mo ní ká ìfilẹ̀, ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀.
Mo rò kò rí yìí burú kí máa omi wo lẹ ní kí máa mu.
Jọ kí ló observation yẹn tó rí mi fi.
Wáyé tí mo ṣe máa bọ́ mi. Èmi lẹ fẹ́ gbọ́ mi fún kí n mórí burú kí n máa mú mi àgíra. Ṣé mi ò mọ bóyá powerful tó? Mo lọ máa jáde ẹ̀wá díẹ̀ kan.
Ìwọ kọ́ ló gbé case wá.
Ẹ̀yin kọ́ lọ bọ́ mi wá.
Ọ̀gá.
Máa da omi ìlú ẹ̀. Mo ní kó mu omi. Mo ní kó mu omi wá.
Ọ̀gá.
Mo ṣe máa kú ẹ bàbá lọ́wọ́
Ẹ lọ jẹ́ pure water yìí, jẹ́ pure water ìwádà sínú.
Tó bá jẹ́ pure water, bá jẹ́ pure water, ó yá mú.
Ìgbà tó ti lọ dà cannabis.
Kí ni gbogbo òtítọ́ ṣe yìí? Igbá mi dà.
Yeah, okay. Hello, very me. Please go ahead.
Anyway, I have a small gift for you. This is for you.
Gift for me?
Yes.
It is well.
Zara ni.
For me?
Yes, Zara bag.
Interesting. Very interesting. Mr.
Incredible.
Mr. Incredible.
Yes.
Yeah. Okay. Yeah, thank you. Thank you. But ṣé wàá fẹ́ gbọ́? Lẹ́yìn èmi, in fact, láti wákàtí lọ, mi ò fẹ́ kẹ́ ra gift tí ó máa show love. Mi ì tẹ́ fẹ́ kẹ́ ra nǹkan kan fún mi, mi ò béèrè nǹkan kan lọ́wọ́ yín, mi ò need gift kankan látọ̀dọ̀ yín. Torí pé kí ni? Mo ti ní ọkọ àfẹ́sọ́nà tèmi. Mo ti lọ́kọ mi. I am not single and I am not searching.
Yes.
Ṣọ́rọ̀ mi ti yé yín?
Oh, yeah.
You please let me land. You have your time.
Yeah.
Ṣé o pé customer mi lè jẹ́?
Bẹ́ẹ̀.
Mi ò dẹ̀ ní like kí ẹ tọrọ àrífín lọ́wọ́ mi. Mi ò ní like embarrass yín o. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí mo respect yín, mo ní regard fún yín ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ desist from it. Mi ò wá interested.
Well, you're welcome. Inú mi dẹ̀ dùn because nínú nǹkan tó sọ tán sìn, ọkọ àfẹ́sọ́nà, ó ti fún mi ní details pé ọkọ àfẹ́sọ́nà ò bá fẹ́mi náà lásìkò, kó fún mi time, kó fún mi l'audience, kó fún mi ní chance láti showcase nǹkan tèmi náà lè ṣe fún ẹ. Because ọkọ àfẹ́sọ́nà ò tí ì promise ẹ pé ibi báyìí lè fẹ́ end up sí. So let me, fún mi ní chance, jẹ́ kí n jẹ́ n wọnú ayé ẹ. Inú mi dùn láti meet ẹ.
Mr. Kílẹ̀ Mr.
Incredible.
Incredible.
O ṣe.
Èmi rò wípé èèyàn téèyàn lè bá sọ̀rọ̀ tí ó máa gbọ́, tó máa make sense, tó mo rò pé ní àpọ́nlé yín náà ni. No, ẹ má lọ, of course, because ó ṣó wípé ó dàbí pé ẹ wà very unintelligent.
Very, very.
Ẹ̀ ń ṣe téèyàn lè bá sọ̀rọ̀ pẹ̀lú ohùn rẹ̀lẹ̀ àti ohun tútù. Ẹ mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbé mọ́tò yín wá sí ọ̀dọ̀ mi mọ́ láti wá ṣe.
Clock it.
Mi ò wá interested. Ẹ pọ̀ sókè kẹrajà, ẹ gbé mọ́tò yín lọ fún, ẹ wo ṣẹ́rí, ẹ wo nù ọgbà yìí, ṣẹ́rí pé àpọ̀ mẹ́kó pọ̀. Ẹ gbé mọ́tò yín fún àwọn mechanic tó kù, ẹ má gbé wá sọ́dọ̀ mi mọ́. Please.
Ìwọ ni best.
Excuse me, sir.
Get up.
Stand up and leave now.
Final answer.
Get out ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ní sùúrù.
Yeah.
Olóòfẹ́.
Ṣe pé sùúrù fẹ́ kó bá sùúrù fẹ́ báyé rẹ jẹ́ bá Mr. Incredible kéèyàn Incredible. Mr. Incredible has never incredible. Kọ̀ọ̀ká mi bá ti sọ pé get up is a get up. Nothing aside that. Hey, hello, ẹlẹ́tẹ́ ni òde àtẹ́. Nígbà kò sọ̀rọ̀ tán ní sí ìwọ o, ọ̀rọ̀ sára, ọ̀rọ̀ sára. Ìsọ̀ fẹ́ mú sára I impress, ó fẹ́ mú sára I impress ọ̀gá mi. Ọ̀gá mi epitome of beauty. Kí mo ọ̀rọ̀ ọ̀rùn mi ni ọ̀rí sára. Wà tẹ́ o.
Ní sùúrù, Zara yàtọ̀ síra wọn.
Take this along. Oya, get out!
Kọ́sí olórí burúkú. Ẹ yẹ kí ẹ mú lọ́gán, màá mú kó girlfriend mi, mo ní girlfriend mi fẹ́ kàfẹ́ yà sí mi.
Badmus, ó wá ń pariwo gan ṣá.
Am I?
You make too much noise.
Sorry then.
Ah,
Yeah, ó máa já mi mú pẹ̀lú oúnjẹ tó ń sè yìí. Wait, ṣé ìṣe pọ́tù tó ń sè community food ẹ̀? The Mother Christmas of our time.
Baby, on a more serious note.
Okay.
Àwọn ọmọọṣẹ́ wa ní workshop yẹn, púpọ̀ nù wọn ò rí oúnjẹ gidi jẹ. Tó bá gbọ́ iye tí àwọn ọ̀gá wọn máa ń fún wọn as owó oúnjẹ ní day, kò lè ra nǹkan kan. Ẹ ṣó lè mọ̀ pé eléyìí tí mo máa ń gbé lọ fún wọn yẹn, at least oúnjẹ gidi ni. Tó bá jẹ, wọ́n á mọ̀ pé at least in a day àwọn jẹ oúnjẹ gidi. Èmi inú wa dẹ̀ lè jẹ oúnjẹ méjì daily, so at least that's okay. A lè torí pé wọ́n jẹ́ ọmọọṣẹ́ wa ká máa maltreat wọn. No, because àmọ́ bí tán máa dé o, àmọ́ bí tán máa ga dé, so èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ máa fi ojú àbí kéèyàn máa maltreat àwọn tó bá wà lábẹ́, kò tiẹ̀ make sense.
It's true.
Torí ẹ̀ náà.
Èmi kò gbogbo stress tó máa ń go through almost every now and then.
Okay,
But it's fine. You know, if we have the capacity, then do it. Wọ́n ní there's this song tá a máa kọ ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe alpha ṣé community food ṣáà reach out torí pé Ah, yeah, trust me.
Yours is special.
Trust me, my baby. Yeah. Yeah. All right, I'm here. Irọ́ rẹ̀. Irọ́ ni o. Ah, thank you. O ṣe. Kò tí ì lọ bí iṣẹ́. Ó wà nílé, ó ṣì wà nílé. I will tell her. Màá sọ fún un. Ah! Dear, come, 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 good news, come, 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 come. Wá, go, wá, go, wá, go. Ah, you know, I said it. I told you. Just be patient. That there's always light at the end of the tunnel. Engineer, that my friend, ó ní company lòun. Wípé that application that proposal that drop here for Tọ́ba mechanic, wọ́n ti gbà. They are resuming like tomorrow. Like all the cars of the company, company, all the cars from ranging from those trucks to the staff to everybody's truck. What I pay commodity food talk ṣe. You know, when you give, ó ti sure the blessings back. I'm happy. I'm happy for that. Thank you. Ọdúpẹ́ àrí àdúgbò àwọn.
Lẹ́yìn tó sọ pé ó máa gbé mọ́tò wá, torí pé tó bá ti dé ṣọ́ọ̀bù, ó máa pè mí lọ́wọ́ kan, mo máa dé máa bọ̀. Mo lè tún pé kó má tiẹ̀ ṣe pé ó dé ṣọ́ọ̀bù, tó bá ti kú díẹ̀ kò dé ṣọ́ọ̀bù yá bí 5 minutes, máa dé máa bọ̀.
Ọ̀gá, ẹnìkan kò gbé mọ́tò wá. Ah, gbogbo ẹ̀ dábí òkú ìyá jọjọ ni.
Mr. Shakiru ò gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù.
A ní wọ́n gbé mọ́tò wá sọ́dọ̀ wa. Ah, ẹ wo, aretí retí aremúretí ni o.
Ní sùúrù o. Náà ogun báyìí, Ọlọ́run láyé mi. Ó dẹ̀ tẹ́ lójú ṣá.
Ọ̀gá, nígbà tí ó ṣe wá.
Ṣakọ Ṣakọ Ṣakọ, báwo ni sà? Ẹlẹ́ẹ̀ máa pè mí tẹ́ ẹ bá ti fẹ́ gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù. Ṣé ẹ̀ tí ì dé ni? Ẹ ti gbé wa. Olórí burúkú ni.
Ọ̀gá rẹ̀ ní bọ́ọ̀dì wọn ò gbé wa. Wọ́n á gbé mọ́tò dọ́dọ̀ wa.
Ẹ̀yin kọ́ ló lórí burúkú, àwọn ọmọ tó wà wájú mi ni mò ń pè bẹ̀. Wọ́n gbé mọ́tò wá. Ẹ ti ṣe, ẹ ti lọ. Ṣé mo kà yé yìí máa bàjẹ́
A ṣe mọ́tò. Ọwọ́ kọ́ la ṣe mọ́tò, a ṣe mọ́tò.
A ṣe mọ́tò.
Àní wọ́n gbé mọ́tò dọ́dọ̀ wa.
Sisi Mẹ́kò. Sisi Mẹ́kò lẹ gbé mọ́tò fún. Kí ló tẹ́ fi gbé mọ́tò fún Sisi Mẹ́kò? Nígbà tí sọ pé ẹ bọ́ lọ, ẹ bọ́ lọ́dún mi tẹ̀lé ẹ máa pè mí tí wọ́n bá ti fẹ́ dé inú ṣọ́ọ̀bù, ẹ dẹ̀ lọ gbéṣẹ́ fún Sisi Mẹ́kò. Why? Ló kì í ṣe pé mò ń pariwo mọ́ yín. Ẹ sà, ẹ sà, ẹ sà.
Ọkọ̀ tẹ̀.
Ha! Olórí burúkú ọmọ ìfẹ́ báyìí.
Ẹ sà, kí ni ká ṣe fún un?
Ọ̀gá, ṣé ẹ rí pé mo ti ń gbọ́n ẹsẹ̀? Mo ti ń gbọ́n ẹsẹ̀.
Ẹ rán èmi lọ.
Ẹlẹ́ẹ̀kẹta rèé, ẹlẹ́ẹ̀kẹta rèé, ẹlẹ́ẹ̀kẹta rèé.
Ọ̀gá, mo ti bínú tán, ẹja lọ babẹ̀jẹ̀ náà, ká lọ fi wèrè wo wèrè, ká fi babẹ̀jẹ̀ lọ́la.
Ẹ máa gbọ́.
Ọ̀gá, ẹ rán wa.
Ẹ máa gbọ́. Ah! Ẹ máa ṣe sùúrù ni.
Ok.
Ẹ ṣe sùúrù. Sùúrù tẹ bá lè fẹ́ ṣe kó má jà lẹ́yìn lọ. Ẹ ṣe sùúrù dọ̀la. Tó tẹ bá fẹ́ ṣe fún ẹ ṣe.
Ká ṣe.
Ẹ ṣe sùúrù.
Ó ti tán.
Ọ̀gá.
Lálẹ́ yẹn ṣe sùúrù náà.
Ọ̀gá ti gbọ́.
Ọmọ tó bá ní kílà máa ṣe.
A máa ṣe hàn. Ẹ bá wo mọ́tò kàtí ẹ̀kọ́kọ́ mọ́ lọ náà, àtowó tá a fi jẹun lálẹ́ yìí. Kí gbogbo kó fi jọra wọn. Owó mọ́tò àtowó tá a fi jẹun lálẹ́. Kó fi dàárọ̀ la.
Pásítọ̀ tó wà ní junction ọ̀dọ̀ mi ló ní kí n má ta fáàmì. Ibi tó worst tí mo ti fẹ́ ta.
Kò sí nǹkan kan ní ọwọ́ mi.
Ọ̀gá, tá a tẹ̀ wá wò ni pé òkun ló nìyẹn fi gbé tòde. Tá a bá ní a máa lọ ní ìsìn, a lè lọ yí kó aná sójú ọ̀nà.
A lè fa.
Ẹ máa fẹsẹ̀ rìn padà ní ìgbà tó olórí burúkú dé ni ìgbà tó ti ń dùn sáàjọ ń pín ni tó bá dẹ̀ rí bó ṣe ní kí láà máa ṣe.
Ẹ kò sọ àìjẹ́ ẹjẹ́ kí.
Ìkanra ìkanra ohun tí Sisi Mẹ́kò tó ń ṣe fún alẹ́ náà gbé padà, ẹ fẹsẹ̀ rìn padà. Kẹ́ ẹ jẹ́ kí ara yín kó ti kan dàárọ̀ ọ̀la láti bá bẹ̀ jẹ́. Má jẹ́ sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí mo sọ yẹn, má jẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ tí mo sọ yẹn, èpè máa ké pè ní.
Ọ̀gá, ṣé àwa ní lọ dákú lórí ibi tá a bá ti ń jẹ?
Orí ẹ̀ burú, èpè máa ké pè fún ẹ.
Ẹ lómi lé ọ̀gá.
Kò sómi báyìí. Ẹ̀yin olórí burúkú ọmọ ẹ̀kẹ́ ẹ lọ. Ẹ ti fẹ́ kórí burúkú bá mi àtẹ̀yìn àti Sisi Mẹ́kò, mo máa dárọ̀ báyìí. Kí ni mo ṣe fọ́mọ yìí? Kí ni mo ṣe fọ́mọ yìí?
A kàn wá make sure pé a tètè pé kó wá gbé mọ́tò yìí because kò ní sáyè mọ́ láti park àwọn mọ́tò
Kọ́lọ́mọ kìdá fọ́mọ rẹ̀. Òní àrò. Kọ́lọ́mọ kìdá fọ́mọ rẹ̀. Òní àrò. Sisi Mẹ́kò ti dáná o. Òní àrò. Kọ́lọ́mọ kìdá fọ́mọ rẹ̀ o. Òní àrò. Kọ́lọ́mọ kìdá fọ́mọ rẹ̀.
Kí ló dé?
Òní àrò. Sisi Mẹ́kò ti rógun o. Òní àrò. Sisi Mẹ́kò ìwọ. Òní àrò. Sisi Mẹ́kò ti dáná o. Òní àrò.
Àwọn ọmọọṣẹ́ ẹ, kí ló ń ṣẹlẹ̀?
Òní àrò.
Kí ló dé? Gbẹgbẹ níbo? Ah! Kí ni yé? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Ah! Wọ́n mo máa make sure pé mo arrest yín. Ọ̀gá ni, ọ̀gá ni, ṣé ní kò tí àwọn ọmọọṣẹ́ yín ṣe? Ma, I will get you arrested. Mo dáràn. Mo make sure pé ẹ̀wọ̀n ló máa sùn. Badmus, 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 Badmus. Mo máa ẹ̀wọ̀n ló máa sùn. Mọ́tò customer mi, ẹ máa sùn ẹ̀wọ̀n. Mo dáràn.
Oh, thanks. Sure.
Baby, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣó mọ̀ pé ìwọ ló ní pé ká má tí make union wa official?
Yeah, I said so.
Ká má tí legalize ẹ̀. Ó ní pé ó fẹ́ ká settle like financially, pé ó fẹ́ níṣẹ́ gidi lọ́wọ́, tó bá ti wà okay, kémi náà wà okay before we now go ahead to make our marriage official.
I said so. Yeah.
Tó bá dẹ̀ wò dáadáa ń sìn, Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ó ti wà okay, ó ti wà settled, èmi náà mo ti wà okay. So n bá ní it's about time that we kó wá sanwó orí mi. It's about time we make it official, we legalize it. Eh? Ọkọ àfẹ́sọ́nà, ọkọ àfẹ́sọ́nà làwọn èèyàn kàn ń pè é. Èmi dẹ̀ ti rí ẹ gẹ́gẹ́ bí ọkọ mi, àti pé a ti jọ ń gbé ńsìn, ó ti ṣe díẹ̀ náà. So I think it's about time.
Ṣé wàá kó ti kọ́kọ́ dẹ́rù bà mí? Mo ṣe orí tí mo sáré drop cup ni. Ah, ṣé nǹkan tó fẹ́ sọ náà lélẹ̀ lọ? Mama, are you sure you don't have any other thing in mind?
Mo ń propose ni.
But you're not kneeling down. You're not kneeling down. You're supposed to kneel down. You're like, "Will you marry me?" You know?
Mo ṣe mẹ́yẹ̀ bọ̀lá.
Then, oh, of course, it makes sense. Ebi náà ti rò lẹ́nu ijọ́ mẹ́ta. You have your work and I'm doing well as well. So, what else? Gbogbo nǹkan tí ó lè fẹ́ jẹ́ ká slow down náà ni Ọlọ́run ti gbàdúrà wa yìí. So, we don't have any reason not to legalize it. Okay, let's start working on it then. Let's henceforth, yes. Let's start working on it. Yes. So I think we'll start from the introduction, then from the introduction, then we plan the necessary.
Yeah, we have to pick date also. Gosh, I can't wait to tell my friends, and then I cannot wait to be Mrs. Joseph Ogundana.
Yeah, and I can't wait to call you my wife. So you don't kneel down, you be like, "Olówó orí mi, oúnjẹ ti ready o, àlè anybody."
No, àlè nobody.
Nobody.
No rival.
Wà á kúnlẹ̀ o. The owner. That's what's up. Wà á kúnlẹ̀, wà á ṣe báyìí.
Lónìí, Mo fẹ́ perí ẹ o. Bísí ọmọ Àyìnkẹ́, ìwọ ni mo fẹ́ pòrí ẹ. Wọ́n ń pè ẹ́ ní Sisi Ìmẹ́kò. Mi ò perí ẹ sí iye o, mi ì perí ẹ sí dùnú, mo ń perí ẹ sí kú ni. Tí bá ti ń pè ẹ́ báyìí, níbikíbi tó o bá wà, kó o jẹ́ Ọlọ́run nípè, nítorí pé mi ò fẹ́ láǹfààní àti rí ẹ mọ́ ni o. Mi ì fẹ́ kó o sí ní sàkàtì mi mọ́ ni o. Mo fẹ́ pa ẹ́ ráúráúráúráú ni o. Kọ́ má rí ẹ sí tòsí o. Bẹ́ẹ̀ ni, Sisi Mẹ́kò ọmọ àjẹ́. Bísí o, ọmọ Àyìnkẹ́. Bísí o, ọmọ Àyìnkẹ́. Bísí o, ọmọ Àyìnkẹ́.
Dear, dear, hello, Bisi, dear, babe, kí ló ṣe? Look at me, look at me now. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Bisi? Bisi! No, Bisi,